Jà ń pata mọ́. Àgbéká lorúkọ à ń pòpò, àtúrà dẹ̀dẹ̀ lorúkọ à ń pòbò. Fífìlà fífìlà rẹ̀ jó òrìṣà. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àní mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ẹ bá bí mi lèrè máa rí wí owó fasábà bí Àbíkẹ́ máa rí sọ. Ọ̀rẹ́bìnrin làbíkẹ́ jẹ́ sákànní, ó ń gbowó akọni olóhùn òkókó. Ikùn Àbíkẹ́ jọ̀gẹ̀dẹ̀ òun rẹ̀ ní kò mọ̀ pé ohun tó dùn á máa pa ni. Ẹni bá ló mọ̀ lọ́rọ̀ àkànní, gbogbo ọ̀nà láti rábìkẹ́ dó òfo ọjọ́ kejì ọjà ló já sí. Àkànní dàbí ọgbọ́n ó táwọn àgbà lọ wọ́n mórùka àbúdó lé lọ́wọ́. Bàbá ní Àkànní sàbí mo ti wí ájú ọ̀ ṣe Àkànní wí bàbá ó dìgbà kan náà obìnrin abo agbójú tèṣí lọ. Kò pẹ́ kò jìnnà ó fojú kàbíkẹ́ ṣíkún ló gbámú pẹ̀lú àbúdó lọ́wọ́. Ó ń pé Àbíkẹ́, ojú rere ni ó fi wò mí, ojú rere la fi ń wowó. A kì í gbóhùn alágbẹ̀dẹ ọ̀run ló kó àtòkò ó fi ń ṣera wọn lóore. Tẹrú tọmọ níròpò ó yọ ó di dandan máa dó ẹ. Àbíkẹ́, Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Mo ní mo máa dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àkànní ń pé gbogbo rẹ fún mi, gbogbo gini dárí jọjì lóko nínú igbó. Fara rẹ jí mi, ẹnu ọ̀kẹ́rẹ́ lọ́kẹ́rẹ́ fi ń pọdẹ. Ìwọ Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore o. Ìwọ Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àbíkẹ́, mo ti dó ẹ o. Irú èyí la ó máa rí. Mo ti mú ẹ kígbe láì mẹ́gbà dání. Mo ti mú ẹ yàtà láì jata rodo. Ó wá ń dárẹ́ bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Èmi Àkànní ti ń dó ẹ o. Àní mo ti ń dó ẹ. Oníjẹkújẹ obìnrin fèyí kọ́gbọ́n, ẹ jáwọ́ nínú àpọ̀n tí ò yọ. Ẹ ṣèrántí pé ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó nírú. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o. Mo ní mo ti mú ẹ kéde láì mẹ́gbà dání. Mo ti mú ẹ yàtà láì játa rodo. Ó wá ń darẹ̀ bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Mo ti dá mìíràn, mo ti dá mìíràn. Àbíkẹ́, mo ti dó ẹ. Ara mi ti wálẹ̀ yé, mo ti dá mìíràn. Àbíkẹ́, mo ti dó ẹ o. Irú èyí la ó máa rí. Irú èyí la ó máa rí.
Ẹ jẹ́ gbọ́ mi.
Àbẹ̀dóyà o, àbẹ̀dóyà o, àsìlè ó yá, àfẹ̀dóyà o.
Thank you, ọmọ tí kò.
Àbẹ̀dóyà, bọ́mọ tó lọ́kọ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìbára là ń búra o, èyí ò jọmọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmù ti tó. Wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kékun ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà o, àlọ́dóyà o.
Ọ̀bùn tún relé ọkọ, ọ̀bùn tún relé ọkọ, ó ń sọ, ó ń sọ wàwà, ó ń sọ,
Ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ.
Àtiwájú tó relé ọkọ, àtẹ̀yìn tó relé ọkọ, àkúlẹ̀ tó relé ọkọ, àdìde tó relé ọkọ, mo fọlọ́run ṣọ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Mo fọlọ́run ṣọ ẹ̀ ogunlẹ̀ ayọ̀.
Ó
Inú ṣòyìn ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀, òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ́gbọ́bò la má gbàgbé ìwà, májòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló jẹ́ inú oko dídó ṣe kókó, òun ló mú ní rojú rẹ̀ ọkọ alátẹ̀dórè ní ọkọ. Àjídóre
Omi rèlé ọkọ o. Ilé ọkọ ti yá. Ó ti yá, ó ti yá, ó ti yá, ó ti yá, ó ti yá o.
Ó fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà. Ó bí ọba ó tún bí àfọ̀bàjẹ́. Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni oníkàgbà kò ní ilé ọkọ òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ nílé aládìwárí pè rán níṣẹ́ ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún rè lé ọkọ. Aládòrè
Omi rèlé ọkọ o.
Aládòrè Àmúdòrè
Ilé ọkọ ti yá. Ó ti yá, ó ti yá. Ó ti yá, ó ti yá, ó ti yá.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀. Orí rẹ̀ àpérè òwe Èdùmàrè kó máa sìn ọ́ rè. Ẹlẹ́dàá yeye rẹ̀ kó má gbẹ̀yìn lẹ́yìn rẹ̀. Àgádọ́rè Àgádọ́rè
Omi rèlé ọkọ o. Ilé ọkọ mà ti yá. Ó ti yá o, ó ti yá. Ó mà ti yá.
Fọlọ́run ṣọ́ ẹ̀ ó kúnlẹ̀ ayọ̀.
Obìnrin iṣẹ́ kúnlẹ̀ ògo. Ẹkúnlẹ̀ wẹ́bọ̀ la ó má
Gbàgbé wa.
Màmá jòkó rẹ̀ oṣù bó bá dèrè alẹ́. Amúlọ̀ bábò la má gbàgbé. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Ah, ok.
Ee, máa
Ẹ má bínú, ó bọ́ sí mi.
Kó má parẹ́ mọ́, èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa pè. Yínká títí dé aláràǹbà ìdá.
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Àjàní dákun mo máa ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Àdìsá dákun mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Oní màmá jókòó níta.
Ṣàánú.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Mo làbò sílẹ̀ o lè pọ́n mi lá. Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ. Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́.
Ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ ká
Ìṣe lẹ́nu rẹ̀ nù, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń gùn fún
Àlàní dákun mò ń bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Mo mú kó títí parí ìró mi.
Okó ò lè.
Okó kọ̀ ló lè mọ́ mi lẹ́nu. Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúṣẹ́ ṣúṣẹ́. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Ìwọ ló ní màmá dóko níta. Ṣé bí wọ́n ló ní màmá gbẹ́pọ̀n níta? Òbò mi ṣòjòjò kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Jẹ́ kí ẹ bá mi mọ̀.
Kí o bò
Àdìsá. Jẹ́ kí ẹ
Tí gbogbo sálẹ̀ pọ̀ ń rọ mí.
Mo ti para mọ́ lára nọkọ.
Bí mo pè lówùrọ̀ wá nínú ẹ̀.
Bó bá dọ̀sán wá lórí fọ́ ẹ̀.
Bí mo
Mo bèrè òkò lálẹ́ wá ló
ti rẹ̀ ẹ́.
Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òkò tí mo ní gbàgbé ilé ń bẹ níta.
Àràgbá yamuyamu ọmú ń bẹ lóde. Àwọn gbóhùn tó pọ̀ wọn ò lóhùn ká. Àwẹ̀lé mi mò ń bẹ̀bẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Àánú rẹ̀
àtàwọn ọmọ ló ń ṣe mí o. Àdùkẹ́ mi mo wá bẹ̀bẹ̀ o. Jẹ́
Jẹ́ kí ọkọ mi mọ̀. Jẹ́ kí ọkọ rẹ̀ ó mọ̀.
Jẹ́ kí ọkọ mi
Má fi ìyàwó bójú ọkọ rẹ̀ jẹ́ kó mọ̀.
Bó bá ṣe mí lọ́nà òbò jẹ́ kí ọkọ mi mọ̀.
Lọ́lọ́bù abẹ́rẹ́ o, lọ́lọ́bù abẹ́rẹ́ o. Jẹ́ kí ọkọ mi mọ̀.
Jẹ́ kí ọkọ mi mọ̀.
Jẹ́ kí ọkọ mi mọ̀.
Àdùkẹ́. Bó bá ṣe mí lọ́nà òbò
Lọ́lọ́bù lọ́lọ́bù abẹ́rẹ́ o.
Jẹ́ kí ẹnu mi mọ̀.
Jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ̀.
Mo ní ó jẹ́ kí ẹnu ọkọ rẹ̀ ó mọ̀.
Bó bá ṣe mí mo nà
Ló lọ mú àyà rẹ̀ ó jẹ́ kí ẹnu ọkọ rẹ̀ ó mọ̀.
Jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ̀. Bó bá ṣe mí lọ́lọ́. Ló lọ mú àyà rẹ̀ o, obìnrin jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀.
Alárẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀. Aládìsá mi mo máa ń bẹ̀rẹ̀.
Ìwọ ló ní màmá lóko níta. Ìwọ ló ní màmá
pẹ́ kan níta. Àrẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Àpèkẹ́ mi mo máa ń bẹ̀rẹ̀.
Má fọkàn sá mọ́.
Aládùkẹ́ mi mo máa ń bẹ̀rẹ̀.
Má fọkàn sá mọ́.
Àríkẹ́ mi mo máa ń bẹ̀rẹ̀.
Má fọkàn sá mọ́.
Mo ti gbogbo
Sá lára lọ́kọ́.
Mo ti gbogbo sá lára nìkan.
Àràgbá yamuyamu ọmú ó ń bẹ lóde.
Àánú àwọn ọmọ rẹ̀ ló fi ṣe mí. Àrẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀.
Alárẹ̀ mú mi mo máa bẹ̀. Alárẹ̀ mú mi mo máa bẹ̀. Ìwọ ló ní màmá dókó níta. Ìwọ ló ní màmá gbẹ̀pọ̀ níta. Bóyá yege mi jẹ lórí ọmú mọ́.
Àrẹ̀mú.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Ọba tó dá oko, ọba tó dá òbò, ọba tó dá ẹpọ̀n, ọba tó dá idán, ọba tó dá ọmọ. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ìbà rẹ mà ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ẹjọ́jú mi ṣe.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, kú dédé wòyí. Ẹ káàbọ̀ sórí abala ètò epo yóò ní pẹ́ rárá. Àárọ̀ la máa ṣe Sunday service bọ́ eléyìí. Ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ọmọ ò ní kú mọ́, ọmọ ò ní kú mọ́ gbogbo yín o, ọmọ ò ní kú mọ́ yín, ẹ ní rí un gbé sọ̀rùn bí ò ṣe bí ọmọ. Ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí ẹ dẹ̀ kú àdúró tì, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọlọ́run á bá mi dúró tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ reach out sí mi, gbogbo ẹ̀yin tẹ́ tún fún mi ní ẹ̀bùn, tẹ́ ta mí lọ́rẹ, mi ìrírú ẹ̀rí. Ọlọ́run á bá mi ta yín lọ́rẹ pàtàkì. Ọlọ́run á bá mi dá yín lọ́lá. Ọlọ́run á bá mi ṣe yín lógo. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àtìlẹ́yìn mi, ẹ kú àdúró tì mí, ẹ kú àdúró tì yín. Ọlọ́run á túbọ̀ máa bá mi lọ́rẹ mi yín. Wọ́n ní olótìtọ́ ìlú òun ní òṣìkà ìlú. Ọlọ́run á bá mi dúró tì yín. N tó wù yín kò ní pa yín lára, n tí ó pa yín lára kò ní wù yín. Gbogbo ohun tó bá wù yín ló máa máa ní èrè. Gbogbo ohun tó bá ní èrè la máa gbé yín ró. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúró tì. N tí mo fẹ́ sọ nírọ̀lẹ́ yìí, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá mọra yín ní olótìtọ́ àti olódodo, tẹ́dẹ̀ mọra yín ní abiamọ, èmi kàn fẹ́ jẹ́ moderator ni. Mo máa play voice note méjì kan, máa play tọkùnrin, máa dẹ̀ play tobìnrin.
Obìnrin yẹn, mi ní play ẹ̀ jálẹ̀, máa kàn play ẹ̀ lórí ibi tí mo fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ lé lórí. Màá play tó ọkùnrin náà, màá play tọkùnrin yẹn délẹ̀, màá fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ lé lórí. Ẹ̀yin tẹ́ ń wò wá ni mo fẹ́ kẹ́ dá sí. Ẹ̀yin gan ni mo fẹ́ kẹ́ advice obìnrin yẹn. Ẹ̀yin mo fẹ́ kẹ́ advice ọkùnrin. Ẹ ní gbọ́ ṣíkún lẹ́nu mi. Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ bá mi advice àwọn obìnrin yìí àti ọkùnrin. Ẹ̀yin tẹ́ ń wò wá ni, ẹ̀yin tẹ́ ń wò wá, sincere advice mo fẹ́ kẹ́ bá mi fún wọn. Ẹ ní gbọ́ ṣíkún mi ní sọ nǹkan kan. Ẹ̀yin ní kẹ́ bá mi advice wọn. Àmọ́ ẹnìkan sọ kọ̀ọ̀kan lórí platform mi nínú show tí mo ṣe láàárọ̀ tí mo drop láàárọ̀ yìí, nígbà tó obìnrin yẹn sọ pé tó bá ń dó ọkọ ẹ̀ lóòrèkóòrè, ó ṣeé ṣe kó má wò ta. Lady yẹn náà wá sọ fún mi pé ó sọ lórí platform mi bẹ́ẹ̀, ó ní side chick lòun. Ó ní, "Àǹtí Yínká," ó ní, "ìjẹ́ mo ti sọ fún àwọn obìnrin bí àwọn side chick ṣe máa ń tọ́jú àwọn ọkọ wọn?" Ó sọ fún mi, ó ní kí ó ní side, ó lóun mọ bóun ṣe ń tọ́jú boyfriend tó ń wá sọ́dọ̀ òun. Ó ní òun mọ bóun ṣe ń tọ́jú ẹ. Ó ní ṣé mo ti sọ fún àwọn obìnrin bí wọ́n ṣe máa tọ́jú ọkọ wọn, bí, I mean, bí side chick ṣe máa ń tọ́jú ọkọ wọn? Nǹkan tèmi kàn lè sọ ni wípé àlè tó gbé side chick, side chick ní ìyàwó ilé ní ọkùnrin lè máa sọ nǹkan ẹyọ kan fún jẹmọ kó find it difficult. Ẹ̀yin náà kúkú rí i pé èmi náà, obìnrin tó wà nínú mi, ó play out ní time saga yẹn. But side chick, àwọn ọkùnrin òun wọn ń làágùn jìnnà, wọn kò sí wàhálà lórí wọn. Ojú náà máa fi ń bá wọn sọ̀rọ̀ gan, wọ́n máa understand ara wọn gan. Ojú náà máa fi ń bá wọn sọ̀rọ̀. Side chick máa ń pẹ́ ọkùnrin nítorí kò fẹ́ kó bọ́ lọ́wọ́ òun. Ṣe wọn pé ọkùnrin tó jẹ́ tiẹ̀, tó jẹ́ pé ìwọ ló ní, inú ilé ẹ̀ ló wà, ó lè má jọ ẹ́ lójú. Àwọn ọkùnrin yẹn máa ń jọ side chick lójú dáadáa, so wọn sábà repeat ọ̀rọ̀ lẹ́ẹ̀mejì fún wọn. Àwọn nǹkan tí mo mọ̀ ní ẹ, wọn repeat ara wọn lẹ́ẹ̀mejì fún wọn. Ojú náà máa ń sábà fi bá wọn sọ̀rọ̀. Àwọn side chick tó wà táwọn máa understand ọkọ gan ju ọlọ́kọ lọ. Wọ́n mọ nǹkan tí ọkùnrin fẹ́, torí wọn ò fẹ́ jẹ́ kí ọkùnrin yẹn kó bọ́ lọ́wọ́ wọn, so wọ́n máa ṣe gẹ̀gẹ̀ ni. Àwọn nǹkan míì tí àwọn ìyàwó ilé tó lè fi take wọn for granted, àwọn side chick kò kí ń take àwọn ọkùnrin for granted. Ó pẹ̀lú nǹkan tí ọkùnrin máa fi, kò ṣe pé bí atọ́ bí àwọn náà bá wọlé, kò ṣe pé bí àwọn náà ò ní ṣe, wọn ò ní bẹ̀rẹ̀ wèrè o. Bẹ́ẹ̀ nígbà tó sì wà ń ta, gbogbo nǹkan tí wọ́n fi máa get ọkùnrin yẹn náà máa ṣe. Àwọn ọkùnrin ò kí ń sọ̀rọ̀ jìnnà, wọn instruction, wọn sábà wọn ń repeat ara wọn lẹ́ẹ̀mejì tó bá ń bá side chick sọ̀rọ̀. Ojú, ọ̀pọ̀lọpọ̀ gbà, ojú náà máa fi bá aṣọ, wọn máa ti fi lójú bá, ó ti get ẹ̀. Tó bá wà ń ta gan, tó bá fẹ́ kúrò níbì kan, wọ́n máa ń ní understanding, wọ́n máa ń fojú bára wọn sọ̀rọ̀ gan. Ìyẹn àlè àti ọkùnrin àti side chick ẹ̀, wọ́n máa ń ní understanding gan, wọ́n máa ń respect ara wọn, wọ́n máa ń fojú bára wọn sọ̀rọ̀, wọ́n máa ń pọ́n wọn lé. Gẹ́gẹ́ bí ìyàwó ilé, ẹ̀ mélòó ló wo pimples tó jọ tójú ọkọ ẹgbẹ̀yìn? Àwọn side chick á gbé ọkọ wọn, á bá tẹ pimples ojú ẹ̀, wọ́n á bá ṣe facial, wọ́n á ráyè àti bá ṣe facial àti ṣe pedicure àti manicure. Àwọn ìyàwó ilé òun sábà ṣe torí iṣẹ́ ti pọ̀jù, wàhálà ti pọ̀jù. So àwọn side chick tó mọ̀ wípé àwọn bá bi táwọn máa kẹ́ ẹrù wọn sí, gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe nìyẹn. So mi ì fẹ́ sọ̀rọ̀ jù lẹ́nìí, bóyá tó bá dàárọ̀ la. Mo ò fẹ́ divert kúrò nínú nǹkan tí mo fẹ́ sọ. Ẹ̀yin alálùbáríkà ọkùnrin àti alálùbáríkà obìnrin, ẹ̀yin mo fẹ́ kẹ́ bá mi advice àwọn méjì yìí. Nǹkan tí mo fẹ́ wá ṣe nìyẹn. Mo dẹ̀ máa parí show yìí ọ̀la gangan, láàárọ̀ ọ̀la ni mo múra láti ṣe show. Ẹ̀yin mo fẹ́ kẹ́ bá mi advice ọ mi ní dúpínkín. Ẹ jọ̀ọ́, the number to call is +44 7404 851234, +44 7404 851234. Ẹ jọ̀ọ́, ẹ bá mi advice wọn gẹ́gẹ́ bí bọ́lọ́run bá ṣe darí yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n kọ́kọ́ play ti ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣètò obìnrin náà. Ẹ bá mi advice ẹ gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe darí yín pé kí ni kó ṣe.
Àti nǹkan.
Kí ló ṣẹlẹ̀ sí?
Níbi tí everybody. Àti nǹkan, mo ti máa ń wo program yín ti pẹ́.
Ẹ jẹ́ bá mi advice ẹ. Ọlọ́run ní bàtí yín jẹ́ ẹni gbọ́mọ sí o.
But torí ọkọ mi kò lè jẹ́ kí n máa comment.
Ẹ bá mi advice obìnrin.
Torí dìtù nǹkan tó ń ṣe, ìgbà míì á tún wá bá mi pa ẹdí àǹtí kan tó tẹ̀ ń pè ní Yínká, ṣé mi máa ń wo program ẹ̀ máa ní èmi kẹ̀.
Wọ́n ní rárá o, mi ò kí ń wo o, kí ni mo fẹ́ máa wò ó fún pé tó bá tẹ̀ mi ọ̀rọ̀ nǹkan tó máa máa jẹ data èmi pé mi ò kí ń gbọ̀dùn lọ́kàn ara mi, èmi mọ̀ pé mò ń wò yìí. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé program tẹ wá gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló yẹ kí n fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Mo dẹ̀ máa like, mo fẹ́ kẹ́ listen, kẹ́ dẹ̀ bá mi gbọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé program yín méjì ni mo fẹ́ ṣàlàyé lé lórí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi advice obìnrin yìí o.
Pé bóyá o ti dókórí níta tó bu sẹ́kún, ọ̀ ìjọ́ wo lọkọ ti ṣí ẹ láṣọ wò gbẹ̀yìn, àbí ìwọ ló dẹ̀ ń gbòbòsà. Tèmi ni pé èmi ò gbóbòsà o, but ọdún 10 rèé báyìí tọkọ mi ti ṣí mi láṣọ wò.
Mo fẹ́ kẹ́ advice ẹ̀. Ọdún 10 tọkọ ti ṣí láṣọ wò gbẹ̀yìn rèé, kò gbóbòsà, ó dẹ̀ ti bímọ mẹ́rin fún ọkọ. Ara dẹ̀ ní. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi advice ẹ. Jẹ́ kí n tútù play, mi ì fẹ́ play ẹ̀ tán. Ọdún 10 tó ti ṣí láṣọ wò gbẹ̀yìn rèé, wọ́n dẹ̀ jọ ń gbé. According to this lady, ọkọ ti kó, ó ti jọ ń gbé ní separate room. Ó ní ọkọ òun ò tiẹ̀ mọ shape òbò òun mọ́, kò mọ bóbò òun, kò lè describe òbò òun ṣe rí mọ́. Òun dẹ̀ ti bímọ mẹ́rin kí n gbà òun. So ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi advice ẹ̀. Òun ò ready láti fi ọkọ òun lé, àmọ́ ara ní òun. Mo tún fẹ́ play, mi ní play ẹ̀ tán o.
Àti nǹka, ẹ káàárọ̀ o, àbí ọ̀sán dẹ̀ ni.
Thank you, Princess Ade.
According to program yín níbi tí everybody bá wà. Àti nǹka, mo ti máa ń wo program yín tipẹ́, but torí ọkọ mi kò lè jẹ́ kí n máa comment, torí due to nǹkan tó ń ṣe ìgbà míì á tún wá bá mi pé lédè àǹtí kan tó tẹ̀ ń pè ní Yínká, ṣé mi máa ń wo program ẹ̀?
Maybe ọkọ sick.
Máa ní èmi kẹ̀. Máa ní rárá o, mi ò kí ń wo, kí ni mo fẹ́ máa wò ó fún pé tó bá tẹ̀ mi ọ̀rọ̀ nǹkan tó máa máa jẹ data èmi pé mi ò kí ń gbọ̀dùn lọ́kàn ara mi, èmi mọ̀ pé mò ń wò yìí. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé program tẹ wá gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló yẹ kí n fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Mo dẹ̀ máa like, mo fẹ́ kẹ́ listen, kẹ́ dẹ̀ bá mi gbọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé program yín méjì ni mo fẹ́ ṣàlàyé lé lórí. Pé bóyá o ti dókórí níta tó bu sẹ́kún, ọ̀ ìjọ́ wo lọkọ ti ṣí ẹ láṣọ wò gbẹ̀yìn, àbí ìwọ ló dẹ̀ ń gbòbòsà. Tèmi ni pé èmi ò gbóbòsà o, but ọdún 10 rèé báyìí tọkọ mi ti ṣí mi láṣọ wò.
Ọdún 10 tí ọkọ ẹ ti ṣí láṣọ wò. Mo fẹ́ kẹ́ bá mi, ẹ̀yin ní kẹ́ bá mi advice ẹ o. Mi ní dúpínkín. Mo fẹ́ kẹ́ bá mi advice obìnrin. Mo láwọn obìnrin bẹ́ẹ̀, ọlọ́dún 10 rèé, mo lọ́dún 3, mo lọ́dún 1, kò dẹ̀ ọlọ́dún 10 yìí, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ pé ọkọ yẹn ò ṣe dáadáa mọ́ ni bẹ́ẹ̀. Ọdún 10 rèé tó ti ṣí láṣọ wò, ara wa ní. Ó ní kí ni kò ṣe? Ẹ̀yin ní kẹ́ bá mi advice ẹ̀. Ó dẹ̀ lóun ò fẹ́ fọkọ òun lẹ̀, ó ní òun ti bímọ mẹ́rin. So ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ bá mi advice eléyìí. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Tọkùnrin mo fẹ́ play yìí o.
Hello, Sister Yinka. Ah, ẹ wo, ọ̀rọ̀ mi ò ní pọ̀ jàre. Ṣé rí program tẹ́ ń ṣe, àwọn èèyàn ò ní máa ìtumọ̀ ẹ̀ báyìí. Until tó bá tó di wípé bóyá ó yí wọn lọ́wọ́ tán, ló tó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. I understand. Mi ní dárúkọ ìlú tí mo wà torí àwọn èèyàn. Mo mọ̀ pé ẹ ti máa mọ ìlú tí mo wà pẹ̀lú nọ́mbà yẹn báyẹn. Ṣé rí, èmi leléyìí, mo fẹ́ ìyàwó, but ìyàwó mi lélẹ̀, gbogbo ìgbà tá bá ní pé ó yá o, ká dóra wa o, ká ṣe nǹkan o, gbogbo ìgbà ni ò kí ń sí mood. In fact, ọmọ tá a bímọ, ọmọ tá a bí gan bá sọ pé bóyá kì í ṣe pé bóyá a dóra wa tó jẹ́ dídó téèyàn lè sọ pé èèyàn dóyàn téèyàn fi bímọ ni. I get? Àwọn kíní ṣíkẹ́ṣíkẹ́ wá. In fact, ṣé ibi tó le dé lẹ́nu ọjọ́ mẹ́ta báyìí, ó jẹ́ wípé ẹnìkan ni mo á dẹni tó ń lọ sí gbogbo àwọn dating app yẹn. Mo á lẹni tó ń lọ sí dating app láti lọ máa wá obìnrin fún dídó lásán. Dating app tí mo sanwó, owó tí mo san sí dating app gan-an, tá bá ní ká wò gan-an, Kò ń sowó kékeré. Òun náà dẹ̀ ló fà á. Ẹ imagine obìnrin téèyàn fẹ́ sílé, tẹbí kéèyàn bá ṣèṣekúṣe náà ni èèyàn ṣe máa ń sọ pé ókè o, kéèyàn marry. I mean, obìnrin wà lélẹ̀, ó jẹ́ pé kò sí ọjọ́ kan tó kàn mọ̀ọ́mọ̀ tó sọ wípé bóyá ó tiẹ̀ yá o, ká dóra wa o. Gbogbo ìgbà mo máa ń pè é, ẹ jẹ́ á dóra wa, ẹ jẹ́ á dóra wa, kò fẹ́ pè mí rí. Ẹ imagine gbogbo àwọn stuff yẹn. So ó kódà ibi tó le dé gan, ó ní àwọn kan ní Nàìjíríà gbára tí mò ń try pé ok o, bóyá tí n bá lọ Nàìjíríà o, máa tiẹ̀ lọ time, máa lọ dóra, máa lọ dó àwọn òbò gidi tó lálàáfíà o, because mo tiẹ̀ wá for like a month plus since mi tiẹ̀ mi feel pé mo fẹ́ bá mo fẹ́ do báyìí.
Because ó ti ń lose okó ẹ̀ díẹ̀díẹ̀, kò fi pé òun fẹ́ dóbò mọ́.
Mo prefer kí n lọ síta. Ó náà wọn kan fẹ́ kí n máa lọ bá ẹnìkan lélẹ́yìí, ó máa ń pè mí fún pé kí n má bòun dóyàwó ẹ̀. Ẹ imagine tí mi ṣe rí.
Ṣé gbọ́? Ọkùnrin kan máa ń pè é pé kó wá bá òun dóyàwó òun.
Ẹ obìnrin kan náà lélẹ́yìí náà, òyìnbó lòun náà, ó pọn rán bẹ́ẹ̀ mi kí wọ́n máa dóhùn.
Ẹ jẹ́ ń gbé fún yín padà.
In fact, ìyẹn lélẹ́yìí, kò síbi tá a ti gbéra wa lọ dó, a ti gbéra wa lọ dó lórí níbi pool, kí náà máa bá beach, so a ti lọ dóra wa ń bẹ̀.
Mo bọ̀. Ọkùnrin kan máa ń pè é pé kó wá bá òun dó ìyàwó òun. Ṣe gbọ́ bẹ̀yẹn dáadáa ṣá? I'm busy now. I will call you later. I will call you later. I will call you later.
Kódà ibi tó le dé gan, ó ní àwọn kan ní Nàìjíríà gbára tí mò ń try pé ok o, bóyá tí n bá lọ Nàìjíríà o, máa tiẹ̀ lọ time, máa lọ dóra, máa lọ dó àwọn òbò gidi tó lálàáfíà o, because mo tiẹ̀ wá for like a month plus since mi tiẹ̀ mi feel pé mo fẹ́ bá mo fẹ́ do báyìí.
Fẹ́ kẹ́ gbọ́ o, ọkùnrin máa lọ ń bá pé kó wá bá òun dóyàwó òun.
Mo prefer kí n lọ síta. Ó náà wọn kan fẹ́ kí n máa lọ bá ẹnìkan lélẹ́yìí, ó máa ń pè mí fún pé kí n má bòun dóyàwó ẹ̀. Ẹ imagine tí mi ṣe rí.
Ṣé ń gbọ́?
Ẹ obìnrin kan náà lélẹ́yìí náà, òyìnbó lòun náà, ó pọn rán bẹ́ẹ̀ mi kí wọ́n máa dóhùn.
Mo tiẹ̀ máa pè, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
In fact, ìyẹn lélẹ́yìí, kò síbi tá a ti gbéra wa lọ dó, a ti gbéra wa lọ dó lórí níbi pool, kí náà máa bá beach, so a ti lọ dóra wa ń bẹ̀, a ti dóra wa nu mọ́tò àdúró à ń ta gbangba níbi tí àwọn èèyàn ti mọ̀. Ẹ mọ̀ kí dẹ́ ṣe kí bóyá mo ṣe wo kíní yìí tẹ́lẹ̀, òun náà ló sún mi débẹ̀. Tí kò, èmi ò dẹ̀ kí n ṣe onídọ̀tí kan, mi ò ń ṣe onídọ̀tí kan, mi ò ẹni tó two shop ni mí tí mo mọ bó ṣe ń lọ. Ó yẹ yín mà. In fact, sàbáríkò ló mú register bẹ́ẹ̀, bóyá máa rí àwọn èèyàn gan tó wà ń bẹ̀ nílùú tí mo wà yìí. Mi ò rí wọn tó wà ń bẹ̀ wípé kò tiẹ̀ rí ẹni tó jẹ́ constant sábà máa dúra wa steadily. Àwọn white, òbó white, ẹ̀rẹ̀ ń fòbó white sóbò kan tó gbádùn dàbí alára kan ìṣòbò gidi. Mo ti ṣe pé méjèèjì rí, mo ti dó black, mo ti dó white rí. White mo dó ní ṣe mi feel like pé ẹni pé èèyàn ń kàn dóbò gidi kan. So àwọn obìnrin lélẹ̀ tó bá yẹ pé Nàìjíríà ni mo wà ní, kíní yìí ò ní dùn mí rárá, kò tiẹ̀ ní dùn mí, wàá gbàgbé ẹ̀ pátápátá ni, because mo mọ̀ pé ìgbà mélòó máa fi róbò gidi tó ní mínì.
Ẹ rí pé bí màá yìí ṣe ń sọ̀rọ̀, ó ń dùn ún.
Kíní yẹn ń dùn mí gidi gan. Àwọn obìnrin wọn ní mọ̀túmọ̀ ẹ̀, wọ́n máa rò wípé Yínká sọ̀sọkúsọ ní o, Yínká sọ̀sọkúsọ ní o. Ó máa jẹ́ sọkúsọ lójú wọn nígbà tó jẹ́ wípé kíní yẹn gangan ó affect àwọn gangan wà, àwọn gangan lè victim ni wọ́n. Ẹ understand, ọkùnrin tó yẹ pé kò súnmọ́ ìyàwó ẹ̀ dáadáa, tó náà ń ṣe bálabàlá, máa ní Yínká sọ̀sọkúsọ ní, so that ẹ ní la ojú àwọn ìyàwó wọn. Obìnrin tó yẹ pé òun náà wà ní sùn yẹn, tó ń ṣe nílé nìyẹn, ọ̀rọ̀ yẹn máa jẹ́jọ́ kúsọ lójú wọn torí pé wọ́n fẹ́ play safe. Wọn àti sàdí tí ń tẹ́ kí gbogbo àwọn gbogbo wa mọ̀ ìgbéyàwó, nǹkan kan tó mú gbéyàwó dúró, okó àtòbò ni. Tí kankan nu méjèèjì ò bá ti gbádùn nínú ìgbéyàwó, kò sí kankan tó gbádùn kó lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ó yẹ ẹ̀wọ̀n kọ́lọ́n kó kàn sá, kọ́lọ́n kó ṣàánú ni o, kọ́lọ́n kó ṣàánú. Ó ń dùn mí gan pé mo wá fọ́ sí, ṣé màá máa ní mo fẹ́ ọlọ́mọdé kéèyàn lọ ní prostate cancer. Kọ́lọ́n kó dákun kó ṣàánú jàre. Ẹ ṣé gan ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi dá sọ̀rọ̀ yìí. Ẹ bá mi advice obìnrin yẹn. Èmi ò fẹ́ advice, mo fẹ́ kẹ́yìn ẹ bá mi advice ẹ, kí ni kó ṣe? 10 years tí ọkọ ẹ ti ka láṣọ sókè rèé, ó dẹ̀ ti bímọ mẹ́rin. So ńgbà tó wá ní kí ni kó ṣe, èmi ní mi ò mọ nǹkan tó ṣe pé màá gbé wá síbí bá kẹ́yìn èèyàn kẹ́ bá mi advice ẹ. Kí ni kó ṣe? Kí ni kóbìnrin yìí ṣe after ó ti ní ọmọ mẹ́rin, ọkùnrin ò dẹ̀ ká láṣọ wò for the past 10 years?
Wá ni kó ṣe? Mo dẹ̀ ní ó dẹ̀ lóun ò ready. Thank you, Adéọlá Oyèdìran. Ó lóun ò ready láti fi ilé ọkọ òun lẹ̀, pé kò sí bóun ṣe fẹ́ tọ́ ọmọ mẹ́rin. So ẹ jọ̀ọ́, kí ni kó ṣe? The number to call is +44 7404851234. Ọkùnrin eléyìí náà, kí ni kó ṣe? Èmi ni moderator lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ bá mi dá sí i nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kí obìnrin yẹn kó gbọ́ advice látọ̀dọ̀ yín. Ẹ má jẹ́ kémi advice ẹ̀, torí mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ̀yin. Èmi ni mò ń moderate. Ẹ pè wọlé láti bá mi advice obìnrin yẹn, +44 7404851234. Kí ni kó ṣe? And there is something to happen. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, as much as flesh to flesh máa ń dùn lábá dóra wa flesh to flesh, bẹ́ẹ̀ tó bá máa ṣe flesh to flesh pẹ̀lú, make sure pé o mọ̀ dáadáa, make sure pé o mọ̀ dáadáa, make sure pé kò ń ṣe ẹni tí ó jẹ́ àjòjì sí ẹ. It will be very very silly of you kó lọ bá ọkùnrin for the first time, àbó lọ bá obìnrin for the first time, kó wá máa ṣe flesh to flesh. Something happened, and nísìnyí mo ti ń wá bọ́n ṣe máa mú ọkùnrin yẹn. Ó ní ọkùnrin kan tó jẹ́ carrier. Mi rò bóyá òun gan mọ̀ pé òun ní HIV. So ó ti bá obìnrin kan lò pọ̀, ìyẹn dẹ̀ ti gbé. Ìyẹn ló wá sáré wá bá mi pé òun ní, but ó sì invite ẹ̀ pé káwọn jọ jáde, but ó ń wá bọ́n ṣe máa bá òun mu, because kò mi ò sure pé ọkùnrin yẹn gan mọ̀ wípé carrier lòun gan, pé òun gan ti gbé kinní yẹn. So nísìnyí, ẹlẹ́gbẹ́ pé ó fẹ́ máa pín kiri ni. Though mo ti contact àwọn èèyàn kan, wọ́n dẹ̀ ti náà máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ láti jọ Monday lọ, pé wọ́n á lè mú, wọ́n á lè arrest ẹ̀, àtàwọn àtòun àti girl yẹn, wọ́n á lè má àwọn méjèèjì. Of course, girl yẹn ti ní already, but kò tí ì sọ fún bọ̀bọ̀ yẹn. Bóyá bọ̀bọ̀ yẹn wá mọ̀ọ́mọ̀ fún ni o, òun là wá mọ̀. Bóyá bọ̀bọ̀ yẹn gangan ò mọ̀ pé òun gan ti ní HIV, àmọ́ until tí wọ́n bá mú àwọn méjèèjì. So I'm just bringing this to you pé ẹ jọ̀ọ́, ẹ wà careful. As much as bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe flesh to flesh tó ṣe dùn mọ́ yín tó, ẹ jọ̀ọ́, ẹ wà very very careful, ẹ wà vigilant. Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà o. The number to call, please. I'm expecting people to call in because me, I will not advise the lady. I want people to call in and advise her, please. The number to call is +44 7404851234. For 10 years, ọkọ ò ṣí láṣọ sókè. Then ọkùnrin yẹn, ẹ tẹ̀lé má advice ọkùnrin yẹn tààrà. Ẹ rí pé Òǹdó ti ń dágbọ́n sọ́ra rẹ̀, but obìnrin yẹn, bá mi advice ẹ̀. Meanwhile, ilẹ̀ Danabit ṣì ń tà wàràwàrà. Ilẹ̀ wọn tó wà l'opposite City Polytechnic ní Ìbàdàn, 600,000 ni. Tó bá ra one plot, wàá gba 1.5 plot. Tó bá ra two plot, wàá gba 2.5. Tó bá ra three plot, wàá gba 3.5. Tó bá ra four plot, wàá gba five plot. Is 600,000. Buy one get 1.5 ní 600,000. Ó sì ń ta wàràwàrà opposite City Polytechnic ní Ìdó ní Ìbàdàn. And ibi tó wọ́n ti clear, you can start something immediately. Tó bá rà, ó lè rà gan, kó fi sílẹ̀, kó jẹ́ kó to appreciate díẹ̀ kó tó tà. Gbogbo àwọn tó dẹ̀ ti rà náà, ẹ jọ̀ọ́, ẹ lọ máa gba allocation yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó fún mi náà, tẹ́ ì tí gba receipt, please get back to me kẹ́ lè gba receipt yín. Is ₦600,000 opposite City Polytechnic ní Ìbàdàn. So tó bá ti ra one plot, wàá gba 1.5 plot. Tó bá ra two plots, you get 2.5 plot. But tó bá ra up to four plot, wàá gba five plot. Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. The number to call is +44 7404851234. Ẹ mo fẹ́ kẹ́ bá mi advice lady yìí nítorí Ọlọ́run. 10 years ọkọ ẹ̀ ò súnmọ́, ó dẹ̀ wá bá mi, ó lóun ti bímọ mẹ́rin. Kí ni kó ṣe? Kí ni kó ṣe? I'm expecting you, Taiwo Àtọ̀dá, ẹ bá mi advice ẹ àti gbogbo àwọn tó máa torí nísìnyí ìsọ̀rọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi advice ẹ. The number to call is +44 7404851234. Ẹ bá mi advice ẹ. At least àwọn ọkùnrin wà ń bí báyìí. Táíwò Àtọ̀dá, Yomi Adédèjì, I'm seeing you. You have to, no, don't write it. Advice, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ ń sọ. I am the only one that can use the, as I say, for TNT to turn and see the back end.
That's the back. That's the back. Tó bá di lọ́la, a máa sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n máa ń tó máa ń dóko tí abẹ́ inú máa ń kan. Tí abẹ́ inú máa ń kan. Yomi Adédèjì, Táíwò Àtàndá. Àwọn tó máa ń dóko tí abẹ́ inú máa ń kan. Dáre, what's going on? Ń bọ̀. Gbogbo yín ẹ̀ ń sá. Kí ló tẹ̀ ń sá? Ẹ advice ẹ̀ náà. Kí ló tẹ̀ ń sá?
Hello, fiancé mi ò sí nílé, mo wà nínú bros.
Ok, mo ń bọ̀, jẹ́ ń gbé call yìí. Hello?
Àǹtí Yínká.
Sir?
Ẹ kú ètò.
Yes, sir.
Ọkàn mi kí n dá sí for the first time.
Ẹ ṣé sir, ẹ bá mi advice obìnrin yẹn.
Láti bí ọdún mélòó kan táwa náà Ẹ Ṣe rí, àwa wà ń bí, ìyàwó wa gan wà ń lé.
Ọdún 10 ni wọ́n ti dógbẹ̀yìn. Kí ló máa, kí ni kó ṣe?
A ní jẹ́ kí kọ́sírì kó tún para àwa gan, àwa gan dọ́gbọ́n sí i. Ilé ayé yìí ẹ̀ẹ̀kan màlá wà. Béèyàn bá kú, ó kàn kú dí fan. I'm telling you, mi ní parọ́ fún yín. Ní ọjọ́ Wednesday, mo ní woman friend mi kan. Mi ní parọ́ fún yín, àjàjà kan like a year mo wá tibẹ̀ fún. Tí bá sọ fún yín pé mo gbé débẹ̀ ní last week yìí pẹ̀lú ọwọ́ mi lásán. She dey speak in tongue láì tí gun orí ẹ̀. Ó ṣe ìlérí oríṣiríṣi. Mo ní kó take care. I know it's been a long time. Ṣe rí, ẹ má jà tán ara wa. Everybody mọ̀ pé n tóun nídìí ni. Ṣùgbọ́n ẹni tó bá wù í pé Ọlọ́run nǹkan kan, èmi ò mọ ẹ̀dẹ́ òun kálukú o, ṣùgbọ́n mi ò ní para mi o.
Ẹ kí ló yẹ kọkùnrin obìnrin yẹ kí lẹ máa advice ẹ pé kó ṣe?
Pẹ̀lú situation tí mo wà.
Ó dà ìpọkọ ẹ ò
Kó lọ gbáwẹ̀, kó lọ gbáwẹ̀ ẹ̀gbẹ́ gidi. Tó bá jẹ́ pé ó bá wá, tó bá fi pé bóyá pé kò ríyàn, kó travel far away síbi tó wà, ó dẹ̀ lọ ṣe ohun tó máa ṣe.
Ìyàwó ilé mà ní ẹ advice ìyàwó ilé pé kó lọ yálè.
Adé pé gbà táà tó ń bá máa padà wá. Ẹ wo ọ̀dà, mo ti gbọ́, kó parẹ́ ẹ̀ gbà yẹn. Mo rò pé kankan ò sí mu. In fact, tó bá wo táìmù gan tó ń doko gan, tó bá wo táìmù tó wà ń sí, ó ti ṣì. Torókó ló máa ń jẹ́ kóbìnrin dán. Ẹ gbà mí, mo sọ fún yín.
So advice yín ni pé kó lọ jáwọ́ ẹ̀gbẹ̀gbẹ́.
Advice tèmi nìyẹn o. Ọ̀dà àkókò tí ó bá jẹ́ pé ìrònú marriage yẹn máa fún ní ìrònú pọkàn òṣùwọ̀n, kó fi marriage yẹn lẹ̀.
Àwọn lòun ò lè fi marriage yẹn lẹ̀, ọ̀pọ̀ ọmọ mẹ́rin ló ń ti bí.
Ṣùgbọ́n tó bá fẹ́ fọkàn àyọ̀dá kò dẹ̀ tún fẹ́ ṣe yẹn náà. Ẹ kó má tẹ̀ pè yín pé òun kó má rojọ́ ẹkún kankan fún yín.
Èmi ò tí advice ẹ̀ nǹkan tó ṣe.
Torí pé ọ̀nà tó lè
Ẹ̀yin mo ní àwọn èèyàn, mo ní òun náà wà lórí ètò yìí, ó ń gbọ́. Àwọn èèyàn mo ní kó bá mi advice ẹ̀ nǹkan tó yẹ kó ṣe.
ẹ tó bá ẹ má tó bá ń gbọ́ bẹ́ẹ̀ mi gan, tó bá gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, the best thing tó yẹ kó ṣe ni mo sọ.
Ẹ mọ̀ pé mi ò sọ̀rọ̀ sí.
Kó wá ọgbọ́n. Ṣé tí èèyàn bá fẹ́ ṣe nǹkan, kó má ṣe sí tòsí àwọn ẹni tí wọ́n máa rí àbí tí á jẹ́ kí ilé ẹ̀ dàrú. You should go far away. Tó bá lọ far away, tó bá lọ ṣe lọ́hùn, kò sí kí ni èjì ẹ̀.
Ẹ ṣé sà, ẹ jẹ́ ká gbé call mi. Hello?
Hello, Àǹtí Yínká.
Ma?
Ẹ káàsán o.
Ẹ káàsán ma.
Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, ìyá mi.
Mo pè nítorí ètò tẹ́yìn fún mi. Mo fẹ́ sọ sórí ètò yín ni.
Ok. Ok.
Ṣé rí woman yẹn, tó bá wù kó jókòó síbẹ̀ tí ọkọ ẹ̀, bọ̀ ó gbọ́dọ̀ ní ẹni tó máa máa bá lò, nítorí ọkọ ẹ̀ náà ní ẹni tó ń bá lò. So òun ò lè jókòó síbẹ̀ kọ́kọ́ ẹ̀ máa gbádùn ara ẹ̀ kó máa fìyà jẹra ẹ̀. Àìsàn dẹ̀ ló fi ń ṣeré yẹn. So èmi ò ní ní kó fi, nítorí ó ti ní ọmọ mi ní ní kó fọkọ ẹ̀ sílẹ̀. Bọ́ ó máa dọ́gbọ́n sí ni kóun náà wẹ́ni tó máa máa bá rọ́ọ̀bù ẹ̀. Bọ́kọ ẹ̀ ṣe ń ní ẹni tó ń bọ̀ òun náà rọ́ọ̀bù ẹ̀ ń tà, ìyẹn ni tèmi. Nítorí tó bá nǹkan tí máa ṣe ni máa sọ fún yàn.
Ok.
Nǹkan tí mi ní ṣe mi ní ní kéèyàn ṣe.
Ok, ṣé pé ẹ̀yin náà lè ṣerú ẹ̀?
Tó bá jẹ́ mi, nǹkan tí máa ṣe nìyẹn. Mi ní dúró pé nítorí ọkọ mi ò bá mi sùn kémi wá dúró kí n máa retí kọ́lọ́hún wá ṣe, kí n máa gbàdúrà lójoojúmọ́, yín ò ṣiṣẹ́ ẹ̀. Kó bọ́ síta ni kó náà wẹ́ni tó máa máa sáfíìsì ẹ̀. Nítorí ọkọ ẹ̀ lẹ́ni tó ń sáfíìsì ẹ̀ yẹn ló ṣe wojú ẹ̀.
Ẹ̀yin Chinese whisper, ṣe rí pé mi kọ́ mò ń sọ̀rọ̀, àwọn aráalé ló ń sọ̀rọ̀ o.
Nítorí ọkùnrin ò lè sọ fún mi pé òun ò ṣe.
Mo ń gbọ́ yín jàre, sísítà mi.
Nítorí ọkùnrin ò lè sọ fẹ́mi ń sìn pé òun ò ṣe láti ọdún 10.
So ó lè má fi ìyà jọmọ lọ́mọ. Ṣé tí ó bá jẹ́ ọmọ ọkùnrin yẹn ni, ṣé á gbàdúrà kí ọkùnrin kan gbọ́mọ òun sílé kó má fọwọ́ kàn fọ́dún 10? So ìgbà tó dẹ̀ ti lè gbarú àdúrà yẹn fún ọmọ tiẹ̀, ọmọ ọlọ́mọ lòun náà fẹ́ sílé, kó jẹ́ kẹ́lẹ́ lẹ́ni náà máa jayé, kó yà ṣe wípé òun ò rí ìyàwó òun ni. Tó bá tiẹ̀ mọ̀ pé ìyàwó òun ṣe, kó yà ṣe wípé òun ò mọ̀ pé ó ń ṣe ni, nítorí òun náà ń ṣe tiẹ̀, kò dẹ̀ lè má fi ìyà jẹ́ni lẹ́ni. Tèmi nìyẹn o. Bó bá wù wọ́n kọ́ bú mi.
Ẹni sùúrù. Ṣé ẹ̀yin wá sá, ẹ̀yin sá, ẹ̀yin fọwọ́ sí ìyá mi, ṣé ẹ̀yin fọwọ́ sí obìnrin tí wọn bá ti dó dáadáa ńlé kó lọ dọ́gbọ́n sí? Ṣé ẹ̀yin fọwọ́ sí yẹn?
Ah, tí ọkọ ò bá ti fọwọ́ kàn ẹ́ lẹ́yìn oṣù 3, tí kì í ṣe pé ó ń ṣe àìsàn, tí kì í ṣe pé ó travel, tí ẹjọ́ wà nínú ilé tẹ̀ ń jọ ń sun orí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí ẹjọ́ sun orí bẹ́ẹ̀, nítorí mọ̀ pé púpọ̀ náà àwọn Nàìjíríà, wọ́n máa ń ní olúkálùkù máa ń ní yàrá ẹ̀ ní tó bá fẹ́ ṣe lọ́ máa ń pàdé.
Oṣù 3 báwo?
Bọ́ tí oṣù 3 bá ti kọjá tí ọkọ ò ti fi ọwọ́ kàn ẹ́, ó ní right láti lọ bẹ́ẹ̀ lómi. Ọlọ́run gan ò ní bínú sí èyí tó ń ṣe yìí gan lọ́lọ́run máa bínú sí, nítorí bá lọ́run wọn máa bí wọn kí ló fi kádàrá ẹ̀ ṣe. Wà wá ní o tọ́jú òbò ẹ̀ nítorí ọkùnrin kan fọ́dún 10. Òun lọ́nu náà ni àwọn ọlọ́kùnkùn mọbi tí náà wà, wọ́n máa gbé jù síbẹ̀ ni, torí o ti fi kádàrá ẹ̀, o ti fi ṣeré. Nítorí òbò yẹn, Ọlọ́run ò fi síbẹ̀ pé ká tì í pa. Ọkùnrin tó bá dẹ̀ sí ní kò ti òbò ẹ pa báyìí, Ọlọ́run máa fi ìyà jẹ náà.
Ṣẹ́yìn ti ní àǹtí àǹtí Pretty woman, ṣẹ́yìn ti nírú experience yẹn rí?
Ah, òyìnbó lèmi fẹ́ o. Ọkọ mi, ẹ̀mẹ́ta là ń ṣe lọ́sẹ̀ o. Tá a bá ṣe lẹ́ẹ̀mẹ́ta, á ṣe lẹ́ẹ̀mejì o. Kì í ṣe kíyàn bóbìnrin sùn nìkan ni, kì í ṣe pé kẹ́ ṣe kinní yẹn nìkan gangan. Ó gbọ́dọ̀ báyàwó ẹ̀ ṣeré. Ọkọ mi bẹ́ẹ̀ mi ṣeré o. Àti ẹ̀ lè má ṣe eré nìkan báyìí, máa release ara mi ni, dẹ̀ máa gbádùn ara mi. Ìgbà míì àdẹ́ ẹ̀ ṣe bọ́ ẹ̀mẹ́ta àbẹ́mejì lọ́sẹ̀ ni àwa ń ṣe tiwa o.
No wonder tẹ ṣe pretty báyìí.
So èmi ò lè Èmi ò lè fara mọ́ pé kí ọkùnrin kan má bọ́bìnrin kan sùn fọdún 10.
Ẹ ṣé gan. Ah, ẹ ṣé o.
Ṣé
Hello, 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 hello.
Hello ma.
Yeah, arábìnrin, arákùnrin, ẹ sọ nǹkan kan nínú voice note yín, mo ṣe gbọ́n sí ni. Ẹni ẹ máa lọ wípé ọkùnrin, àwọn ọkùnrin kan máa wá ń sọ pé kẹ́ wá lọ bá wọn báyàwó wọn sùn.
Bẹ́ẹ̀ ni mà.
Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, ṣe rí, àǹtí mi, dáadáa yóò kú ní bàjẹ́. Ṣe rí, ìgbà tí ó di wípé ìyàwó mi, ó di wípé tí n bá bá sọ̀rọ̀ pé arábìnrin tí ká dóra wa, ó máa máa sí bí ẹni pé film trick. Ìgbà míì lélẹ́yìí máa tún dò ká máa dóra wa, ó kàn máa sùn kalẹ̀ bẹ́ẹ̀, kò ní sẹ́nìtìn. Kò ní sí, kò ní sẹ́nìtìn.
Àní Àwọn tó máa ní kẹ́ wá lọ dóyàwó wọn, àwọn wo nìyẹn? Kí ló dé tẹ̀yìn fi lọ ń bá wọn dóyàwó wọn?
Àwọn òyìnbó ní. Ó kàn máa pè yín.
Àwọn òyìnbó.
Bẹ́ẹ̀ ni, ó ní app yẹn, bí dating app yẹn, ó kàn máa ibẹ̀ náà tí máa kọ́kọ́ gọ́gọ́ ló máa register síbẹ̀. Ó máa à lágbájá báyìí o, jọ, can you come to my home? Wà á dẹ̀ lọ bẹ̀, á dẹ̀ sọ fún ẹ, ok, threesome lápè fún ẹ, á dẹ̀ kúrò bẹ̀, á dẹ̀ lọ, á dẹ̀ ní kó máa bá òun dóyà ìjọ́kíjọ́ tó bá ti fẹ́ kó wá dóyàwó òun, bá send message sí ẹ, wàá gbá mi dó lágbájá o.
Ṣó tẹ bá wá dóyàwó ẹ̀ tán, ṣó máa fún yín lówó ni?
Ní àná Kò lówó nínú kíní, no string, NSA ni, no string attached ni.
Ẹni sùúrù o.
String attached ni.
Ẹ̀rù òde ní bà yín pé bóyá wọ́n tọ̀ yín wá pa, pé kẹ́ dóyàwó tọkọ pa ọlọ́ta yín?
Ọ̀rọ̀ tó ti ní ẹ̀mọ̀, ọ̀rọ̀ tó bá ti ní agreement láti lẹ̀ kó tó di pé ẹ lọ bẹ̀ gangan ni. Ó ti ní agreement, in fact ní hòtẹ́ẹ̀lì gan nígbà míì.
Ah. Tẹ bá wá ń dóyàwó yìí, tẹ bá wá ń dóyàwó ẹ̀, kí lòun máa máa ṣe?
Ẹ mọ̀. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ síbẹ̀ báyìí, mo rí wípé mo gangan fúnra ẹ̀ bọ́ sọ sílẹ̀.
Ìyẹn ọkọ ìyàwó.
Ìjọ yẹn off ló fún mi. Yeah, off gangan níjọ yẹn, because I was like, ah, kò yẹ kẹ́lẹ́ yìí, I mean, n tí èèyàn tí wà used to, off ló jẹ́ fún mi. Now ó wọlé lọ, ìyàwó ní kí n fọkàn balẹ̀, kíní kan nǹkan kan, pé ṣé mo mọ̀ wípé hòtẹ́ẹ̀lì àwà right, àṣe tá a máa ṣe gbagbagbagba, ṣàṣe nǹkan tá a máa ṣe bí one hour, 2 hours.
Ẹ kí ni kí lọkọ ìyàwó ń ṣe nígbà tẹ́yìn ń dóyàwó ẹ̀?
Àkúrò níbẹ̀.
Kí lọkọ ìyàwó ń ṣe?
Ó kàn wà nínú room kan, ó mu, ìgbà míì ó máa máa fa sìgá, ìgbà míì ó máa máa mu wine.
Dẹ̀ máa lọ.
Ṣé the same person náà lè máa máa dóyàwó ẹ̀?
I get.
Ṣé the same person ló máa ń pè yín over and over again wá every time, àbí ẹ máa ń lọ different ọkùnrin ló máa ń pè yín?
Yeah. Ibi tó ṣe dé gan, ẹni yẹn ni ibi tó ṣe dé gan, ẹni yẹn ara àwọn tó jẹ́ prominent people ní system government ibẹ̀ ni.
Mo láti fi topic yìí síta bóyá máa rẹ́ lómi tó ń ṣe.
Mọ́ System government ìlú tí mo wà, àwọn prominent people yẹn ni.
Mo ń gbọ́ yín.
So wà then ìjọ tí mo get pé ah, báyìí ni ẹni yìí ṣe jẹ́ o. Ìjọ yẹn mo kàn wá very unfortunate ni ìjọ yẹn náà actually ó fún mi ní fóònù ẹ̀ pé kí n bò mú dání, ó fẹ́ bọ́ pátá tó wọ̀, so kò dẹ̀ fẹ́ fi fóònù kò fẹ́ gbójú fóònù yẹn kalẹ̀. Ìjọ yẹn mo ah, lágbájá orúkọ yẹn kàn jáde lójú fóònù ẹ̀ ni, kí lélẹ̀ ṣèjọ́ yẹn mo mọ̀ pé ẹni báyìí, ẹni báyìí ni mò ń dóyàwó ẹ̀.
Hey.
I have to ask láti bí léèrè, ṣé lágbájá lọkọ ẹ? Ah ah. So ìjọ yẹn lélẹ́yìí, ìjọ àtijọ́ yẹn, every time wọ́n máa pè mí every Friday.
Ẹ̀yin ò wá béèrè pé kí ni fun kí ni wọ́n kí ni wọ́n rí inú ẹ̀, kí ni reason tí wọ́n ṣe ń ṣe ẹ?
Wọ́n máa pè mí.
Béèrè lọ́wọ́ woman yẹn àbí lọ́wọ́ ọkùnrin tó.
Actually, tí mo bá fẹ́ sọ nǹkan tó rí ń bẹ̀ gọ̀gọ̀ fúnra mi, mi ò bí wọ́n léèrè, but tí n bá sọ nǹkan tí mo rí, màá n tó jẹ́ kí n sọ wípé àwọn white, àwọn wà lá ìyàwó wọn wà lára àwọn tó ń suffer jù, because okó ọkọ yẹn gangan, àtàpàkò mi báyìí, okó yẹn ò ju àtàpàkò mi lọ.
Wọn kì í dákó fún wọn.
Ojú no, okó yẹn gan kéré ni, wọ́n dá wọ́n ti ẹ̀dá kó fẹ́lẹ̀, okó yẹn kò ju àtàpàkò mi báyìí lọ. Now, ẹni tó ti bímọ méjì, tó ti bímọ mẹ́ta, ó possible òbó ẹ̀ ti máa fẹ̀ díẹ̀. So kí ni ẹ ti wá ibi tí, and then ibi tí irú oko wa báyìí bá lọ tó bá bọ̀ padà, irú oko wọn yẹn tó bá bọ̀ bẹ̀ padà, kò ní mọ ní fílì kankan mọ́. So nǹkan tí mo rò kó ṣẹlẹ̀ nìyẹn, ó waste time fúnra ẹ̀ ni, because òun gángan fúnra ẹ̀, ọkọ gangan pẹ̀lú tí mo rí ń jọ yẹn, níjọ́ tó dó ìyàwó ẹ̀ yẹn lójú mi, ìyàwó ẹ̀ ń bẹ́ mi ṣeré, tó ń dó ìyàwó ẹ̀ yẹ, ìyàwó yẹn ń bá mi ṣeré, wọ́n máa ń lo kinní sójú báyìí ni, wọ́n máa bójú ara wọn pé kí n má rí wọn tán yán.
Ah ah.
Ìyàwó ẹ̀ ó ń ṣọ́ọ̀kì mi, òun dó ìyàwó ẹ̀ látẹ̀yìn. Mo gẹ́ẹ̀tì pé kò lè dó òbò ìyàwó ẹ̀ gangan, fùrọ̀ ló ń dó, because òbò yẹn ti kọjá nǹkan tó kó ẹ̀ lè gbà. Ọmú kéékèèké ní Apá kọ́mú gbé.
Ẹ̀rù ò wá bà ẹ̀yin? Ẹ̀rù ò wá bẹ̀ yín tẹ́yìn bá wá kárùn lọ ara ẹ̀ ńkọ́? Ṣe ẹ máa ń protect ara yín?
Certificate, ẹ máa mú kí ni certificate yín dání kó tó di wípé ó gbà.
Ah ah. Irú certificate o, certificate pé ẹ̀ lárùn?
Kí ni?
Medical certificate.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ àwọn ló máa sanwó ògbò yẹn, so ó dẹ̀ máa jẹ́ fresh. In fact, ibi tí mo ti lọ ṣe gangan, àwọn gangan náà direct mi síbẹ̀. Ó jẹ́ kíní wọn ni Private kíní wọn ni.
Ìyẹn ibi tẹ́ ti lọ ṣe test yẹn. Ibi tẹ́ ti lọ ṣe test medical.
So ó tẹ̀ bẹ́ẹ̀ ni mà. In fact, ibi tó ṣe dé gan, kò ń ṣe ẹnìkan ló ti invite mi báyẹn rí, tó ti invite mi báyẹn rí. Ẹni àkọ́kọ́ yẹn, ó lóun ò ní dúró níbẹ̀, pé òun kàn máa máa fídíò, pé òun mọ̀ wò direct. Now mo reject ẹ̀ pé no, tó bá record mi, tó bá gbé lọ sí àgbáyé nǹkan, kí ni mo fẹ́ ṣe? Why? Okay, òun ò ní record ẹ̀, òun ò dúró ní ojú window, but glass yẹn tinted ni, èmi ò lè rí, òun lè rí mi. Mi ò mọ̀ bóyá ó record ẹ̀.
Ẹ bọ̀, kí ló wá sún ẹ̀yin débẹ̀? Ṣé torí pé ẹ̀yin ò róbòdó nulẹ̀ lẹ ṣe lọ, lẹ ṣe take offer yẹn on board?
Ah, Àǹtí mi, tẹ bá rí nǹkan tí mo mi ò ń ṣe gbogbo ọjọ́ tí mo lò ní Nàìjíríà kí n tó kúrò, mi ò ń lo dating app, mi ò tiẹ̀ mọ̀ nípa ẹ̀. Ṣe rí ìgbà tí mo dé ìlú tí mo dé yìí, mo ti dé ìlú yìí ó ti tó ọdún mélòó.
Ìlú tẹ̀tí ẹ̀ wáyé gan ọ̀run ni.
Mo ti dé ìlú yìí ó ti tó ọdún mélòó kan. So ìgbà tí mo dé ìlú yìí báyìí, dating app tí mo ti san owó sí ó tó mẹ́jọ.
Ọ̀, tẹ̀dẹ̀ níyàwó.
Mo tẹ̀ níyàwó. Ṣe rí ìbí ká má parọ́, ìyàwó mi, èmi ni mo já.
Èmi mo disvirgin ìyàwó mi. Kí ó tó di wípé a fẹ́ra, a máa ń dóra wa dáadáa. Ìgbà tí a fẹ́ra tán, ká máa dóra wa, ìjọ àkọ́kọ́ tó kọ́kọ́ tá a kọ́kọ́ jọ sùn pọ̀, ìjọ yẹn ìjà la fi dóra. Ìjọ tẹ́rí ó wá di pé tí n bá ní ká máa dóra wa báyìí, a ní ẹ o ò sí ní mood, I mean, kò wá kíní kan. Ah, ok, jẹ́ kí n jẹ òbò ẹ. A ní rárá, òun ò láìkẹ́ òbò tí mò ń jẹ kó tó di wípé a fẹ́ ra sílé, jẹ́ kí n fíńgà ẹ. Ẹ mọ̀, a máa ní, ah, ó ti tó báyẹn náà, ó yá ṣe é. Ẹ mọ̀, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ọkùnrin ó kàn máa sùn báyìí kalẹ̀, tí n bá change style tí mo gbé báyìí, ìgbà míì á kàn sùn mí, màá wò pé jẹ́ kí n kàn sí nǹkan tí màá ṣe, kí n kàn dá tọwọ́ mi sílẹ̀, kí n dẹ̀ kúrò lórí ẹ̀. Ní ó lè jẹ́ wípé tí n bá sọ wípé òkè adóra wa tó 50 times, 49.5 times èmi ni mo approach ẹ̀. Kí ni yẹn ti sú mi tẹ́gbọ́n, mo rò pé no, pé ó ti tó náà. Tí n bá ṣe rí, tí n bá ní kí n screenshot chat wa tí mo ti bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó mọ̀ pé gan ìgbà kan wà tí mò ń lọ síbi iṣẹ́ tí mo sọ fún un, okó mi ń le, mo ń lọ ibi iṣẹ́, okó mi wà ń le, mo á rò pé tí kì í kọ́kọ́ dúbò kí n tó lọ síbi iṣẹ́ ni. Wọ́n á rò pé má jẹ́ kí n tí má ní kí n lọ́kàn dàbí ẹni wípé mo waste time ara mi náà ni, má jẹ́ kí n wulẹ̀ ṣe. Yeah, because èmi ni màá tún lọ, ó lè ní no, ó lè ní yes. Ìgbà mi à ní ẹ jẹ́ ká sùn, tó bá ti dìdájí a máa dóra wa. Ẹ imagine ìyàwó lé, gbogbo nǹkan tó máa ń rà bẹ́ẹ̀ ṣe máa ń post ẹ̀ sórí Facebook, máa lọ wo comment àwọn èèyàn náà ní ẹ ní pé obìnrin tí mood ẹ̀ ti lọ kó lo kinní kan oṣù kù kò ṣiṣẹ́. Gbogbo ẹ̀ ni mo rà, mo ra wáìnì red wine, ó máa ń jẹ́ kò sí nǹkan kan.
Kò sí nǹkan tó lè kò sí nǹkan tó lè ṣiṣẹ́. Ẹni sùúrù, kò sí nǹkan tó lè ṣiṣẹ́ fún, ẹ jẹ́ kí n sọ nǹkan kan lénìí. Kò sí nǹkan kan tó lè ṣiṣẹ́ fún mood obìnrin, fún dídó obìnrin, tó wípé kí wọ́n gọgọ fúnra rẹ̀, you start thinking about okó dídó, start putting your mind, start thinking about it, fantasize ní ọpọlọ ẹ kó tó lóògùn.
No.
Tó o bá ní lọ́kàn, tó jẹ́ pé you are not thinking about it, tó yẹ pé o ti fúnra rẹ̀ lọ ní sexual desire disorder fúnra rẹ̀, because when you don't think about okó dídó, o think about fantasy, o think about okó tẹ dólànà tó ṣe dùn mọ́ ẹ lára, kò sóògùn tó lè lò tó lè ṣiṣẹ́. Ògùn á ṣiṣẹ́ lérí wípé ara tiẹ̀ gangan, ìwọ gangan fẹ́ ṣe, wà wá lóògùn, á wá ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ìwọ tó ti zero mind ẹ, tó ti blank, o ò bá lo janjan àbí mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ pè, kò lè ṣiṣẹ́, honestly, kò lè ṣiṣẹ́.
Ó bà mí nínú jẹ́ gan pé mo bá débi wípé pálọ̀ ni máa ń sùn because mi feel ẹ̀ mọ́. Mo ti wò pé no, mo dẹ̀ ti bẹ́ẹ̀, tó bá yẹ pé Nàìjà ni mo wà, kò ní dùn mí rárá, mi ò tiẹ̀ ní ríro because màá rò àmà kò lè pẹ́ tí màá ti rí òbòdó, kò lè pẹ́ rárá. But ibi báyìí mo ọgbọ́n òyìnbó ẹ máa rí gbóná at least. Ṣé kí n má tó tàn yín, ìgbà kan wà kó tó di wípé mo rí àwọn tán match mi ní dating app tí mo lọ sí yẹn. Ìgbà kan wà tó jẹ́ pé ilé olóṣó máa ń ná.
Thank you, Dele Gideon.
Ilé olóṣó lóyìnbó máa ń ná $70 òní wọ́n.
Ilé aṣẹ́wó lẹ máa ń ná.
Bẹ́ẹ̀ ni, $70 òní one round.
Ah, ẹ dẹ̀ níyàwó ńlé.
Sister Yinka, tẹ́ ẹ bá rí I mean, tí kìíní yìí, mo register Sabarikolo, èmi mo send mail sí ń gbà yẹn, ẹ wá sọ lórí program dẹ́ ẹ pé àwọn aráàlú bíbá ẹ̀ nǹkan kan.
Tẹ́ bá léèyàn ní ìlú yín.
So mo
Ẹ ní sùúrù, nígbà tẹ́ wá ń fi tẹ́ lọ́ ń fi owó dó aṣẹ́wó, ṣé ẹ máa ń ṣe ẹ̀tọ́ yín nínú ilé? Ṣé kìí ṣe pé bóyá ẹ̀yin gangan, ẹ̀yin gan lẹ́ ń fà tíyàwó yín ò fi máa gbára lẹ̀ fún yín? Kí ló lè máa fà gan débi pé baálé ilé á lọ máa fowó dó aṣẹ́wó tó dẹ̀ níyàwó ńlé?
Àǹtí Yinka, ṣe rí, tí èèyàn bá ń tanra ẹ̀, èèyàn méjì ló mọ̀ pé ó ń tàn, ẹni tó ń tàn yàtọ̀ ẹni tó ń tàn. Ó mọ ẹnìkan sábà mọ̀ pé òun parọ́ náà méjèèjì. Tó ń bá sọ wípé ìyàwó mi Iye iṣẹ́ tó ń ṣe ní ojúmọ́, mi ì jẹ́ kó ṣe ju iṣẹ́ 2 hours lọ per day. Ó wá pọ̀ tán, 3 hours. Síbi tó tún ti dé o, owó iṣẹ́ tó bá ń ṣe yẹn, 100% savings ló ń ní. Kò ń ṣe wípé bóyá mo wá ní one no.
Ẹ lọ fi $70 do aṣẹ́wó. Ẹ mélòó lẹ́ ń do aṣẹ́wó láàrin ọ̀sẹ̀?
Ìjọ mi, mo lè lọ ní ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì.
Ìjọ mi, ó lè jẹ́ pé ẹ̀kan, bẹ́ẹ̀ ni.
So 140 dollar láàrin ọ̀sẹ̀.
Ìjọ mi, ó lè jẹ́ pé ẹ̀kan bíyà ẹ, ó lè jẹ́ pé ẹ̀kan ni màá lọ lọ́sẹ̀ yẹn.
Ẹ ṣe wá wá girlfriend yìí tẹ́ fi lọ́ fi owó dó aṣẹ́wó. Ẹ ṣe wá wá permanent obìnrin dàn pé kẹ́ wá lọ máa dó aṣẹ́wó, kẹ́ lọ kárùn, kẹ́ tún wá kárùn yẹn lọ́lé. Anyway, àwọn aṣẹ́wó yẹn náà wọ́n kì í lárùn bẹ́ẹ̀.
Now Mo wá girlfriend lóòótọ́. N tí mo rí ẹjọ́ tí mo rí girlfriend kan, black ni. A jọ pàdé ní party ni. So now, bí gẹ́ yẹn, ó ní pé kí n jẹ́ ká lọ sílé ọ̀dọ̀ mi. Ah, ìyàwó mi wà nílé. Mo dẹ̀ sọ fún pé okay, máa lọ ibi ìlú kan ló ti wá, kò dẹ̀ mọ̀ pé mo ti marry. So though gẹ́ yẹn, in fact, ibi tó ṣe dé ni pé gẹ́ yẹn fẹ́ fún mi ní pépà, ó fẹ́ bá mi ṣèwé ni. Mi ò dẹ̀ sọ fún pé mo ti marry. So ó dẹ̀ ń tì mí sí marry yẹn. Mi ì dẹ̀ fẹ́ nǹkan tó jẹ́ pé màá fi banú ìyàwó mi jẹ́ rárá àtọ̀. Torí ẹ̀ ló jẹ́ kí n ti gẹ̀ yẹn dànù. In fact, ọmọ Kenya yìí gẹ̀ yẹn, a sì jọ máa ń sọ̀rọ̀ dáadáa lórí Instagram lémi àti gẹ̀ yẹn. Mo ti get ọmọ méjì tó jẹ́ wípé constant ni. Ìṣòro tó wá ń bà mí nínú jẹ́ ni pé kí n wá ní kó jẹ́ girlfriend, kó yẹ pé a máa jọ máa sọ̀rọ̀. Conscience yẹn máa ń hit mi gan. So ó jẹ́ kí n máa feel guilty almost every time. Conscience yẹn ni ò jẹ́ kí n stable lórí wípé bóyá mo wá girlfriend kankan. Mi ò fi ìyà jẹ ìyàwó mi rárá.
Ẹ bọ̀ conscience yẹn bọ̀ conscience yẹn ń jẹ́ kẹ́ lọ máa dó aṣẹ́wó náà.
Rárá. Ah, ẹ ṣe kí n wá kú ni?
No, mi ò, I'm not condemn.
Ṣé kí n kú ni?
No, mi condemn yín o. Èmi fi pé ó wà safer.
No, ó yé mi, ó yé mi náà.
Ẹ̀hẹ́n, mi condemn yín o.
Ah, ṣẹ́rí
Mo fi pé ó wà sí ẹni tó bá gbóúnjẹ lẹ́ẹ̀fọ́ lógbò jẹ, wàhálà tiẹ̀ ni, wàhálà tiẹ̀ ni alálàlálá. Èmi ò condemn yín bẹ́ẹ̀, mo ń fi wípé kẹ́ má lọ fún obìnrin ilé ní wàhálà náà ni pé because aṣẹ́wó, ṣe mọ̀ pé ọ̀tọ̀ lẹ máa dó ní tẹ́ bá lọ ní Monday, tẹ́ lọ ní Wednesday, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ máa gbé.
ó yé mi.
Ẹ̀ dẹ̀ mọ̀ bí gbogbo wọn ṣe máa ń lo condom ṣá.
The same person ni o, ẹnìkan ni o.
Ok, ṣe fẹ́ ṣe máa ń lo condom.
Ẹnìkan ni o. Ah, mo bẹ̀rù mi tí ẹ gbọ́dọ̀ má lò, mi gbọ́dọ̀ má lò. Ayé ẹ, ikú nìyẹn. Kò no game, no play.
So anytime tẹ́ bá ti ń dó aṣẹ́wó yẹn, máa ń feel bad pé ń ṣe, àbí?
So ó tiẹ̀ Ìjọ tí mo dé láti tí mo lọ sí lọ́dọ̀ aṣẹ́wó yẹn, tí mo ṣe délé báyìí, mo pè é jókòó. Mo dẹ̀ sọ wípé kódà ìjọ yẹn ni mo lọ last lọ́dọ̀ aṣẹ́wó yẹn. Mo dẹ̀ sọ pé, ṣé o imagine ibi tí mo ti ń bọ̀?
Ah.
I swear to God, mo sọ imagine ibi tí mo ti ń bọ̀ báyìí.
Má ṣe o.
Ẹ ìjọ yẹn mo wá fẹ́ pe mọ́mì ẹ̀ pé ṣé kí n sọ fún mọ́mì ẹ̀ pé n tó ń ṣẹlẹ̀, ara mi ò gbé mọ́ náà. Mo ti súnmọ́ 40 báyìí, 40 something báyìí lélẹ̀, ikùn ọkùnrin máa ń le ni láti lè dóbò gbogbo ẹ̀. Ó máa wá, tó bá ti ń jù bẹ́ẹ̀ ló máa wálẹ̀ padà. Mo dẹ̀ ní ṣiṣẹ́ tó mo ṣé kí n pe mọ́mì, ó wá ṣàlàyé fún mi àwọn ọ̀rọ̀ kan tó ṣàlàyé fún mi tí mi ní máa sọ lórí afẹ́fẹ́. Ẹ mọ̀, ìjọ yẹn mo kàn dákẹ́ pé ṣé mi ò tí ì ṣe mistake, but ìwọ tí mo ń dó kó tó di wípé afẹ́ra wa, ìwọ kọ́ lélẹ̀ náà, ìwọ kọ́ lélẹ̀. Kì í dẹ́ ṣe wípé ẹni tí ò mọ òdó ni mí láti sọ wípé bóyá kinní kan.
Bóyá ó wà bored.
No. Kó so nǹkan tí mo kàn rí níbẹ̀ ni pé bóyá kó dẹ̀ tó bímọ ni.
One thing tí mo mọ̀ ni wípé obìnrin, ọkùnrin tí ò bá fẹ́ ní prostrate, ìwọ̀nba ní kó fi òbò jẹ́ níyà mọ́.
Kó tó bímọ ni ọmọ yẹn.
Tó bá wù yín kẹ́ ní mò ń da lérú bíyàn bá rí ọkọ mi kó do, tí ó bá ti sọ pé mò ń fòbò jẹun níyà, kó do, kó gbà á lọ́wọ́ mi. Tẹ́mi ẹ bá ti gbé, tó bá ti report wípé òun pè mí, mo ní "Mm-mm, ẹ gbà á, ẹ gbà á kẹ́ do."
Tẹ́ bá ti ló bá ti report fún mi pé mo jẹun níyà bí mo sọ no fóun rí, ẹ gbà á.
Àwọn òbí obìnrin wa, mo rò pé
Àkúìní ní sọ̀jú radarada.
Ó yẹ kán tọ́jú àwọn ọmọbìnrin wọn. Ara nǹkan tó yẹ kán, nǹkan kan tí obìnrin lọ ṣe nílé ọkọ, assignment àkọ́kọ́ òní òkó. Kò sí assignment míì. Ẹni yìí lélẹ̀, ó dàbí ẹni pé ìyá ẹ̀, ìyá ìyàwó mi, ó kùnà bẹ́ẹ̀, because lára nǹkan tó sọ fún mi tí mo get, wọ́n á rí wípé wàhálà yẹn kò ń ṣe ara ẹ̀ gangan ló ti wá, ara ìyá gangan ló ti wá.
Why tó ṣe wá lára ìyá?
Ah, ẹ màá pè yín, màá ṣàlàyé ọ̀rọ̀ kankan fún yín. Kì í sọ̀rọ̀ orí afẹ́fẹ́ gan.
Ok, màá pè yín padà. Ẹ jẹ́ kí n pe àwọn tó ti pè mí. Èmi ò mọ bó ṣe ń parọ́. Báwo lèèyàn ṣe máa níyàwó ńlé tó máa lọ máa fowó gbé aṣẹ́wó, táwọn èèyàn kan mọ wá ní tí máa sọ fún yẹn pé wá lọ dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀, wá ló ń da lérú? Àbí mi ti ní ìdàrú ni? Àbí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìdàrú ni? Tó dáa kéèyàn lọ kó níyàwó ńlé kó lọ máa fowó dú aṣẹ́wó $70 per week. Àkú ìnísọ̀jú ràdàràdà, ṣó dáa? Tíyàwó ẹ̀ bá ṣe ojúṣe ẹ̀ dáadáa, irú ẹni yìí sí, ó lè jẹ́ the same type, ó lè jẹ́ the type tí ò fẹ́ ṣe awo ẹ̀gbẹ̀gbẹ́. Hello, hello.
Mo fẹ́ dá mà, ẹ kọ́lẹ̀ mà.
Ẹ mo ń gbádùn yín, ìyá mi.
Hello mà.
Mo ń gbádùn yín.
Ẹ kọ́lẹ̀ mà. Yes ma. Ẹ jọ̀ọ́ má bínú nípa ọ̀rọ̀ tí madam yẹn gbé wá sórí ètò. Advice tèmi fún wọn ni pé kí wọ́n wá solution sọ́rọ̀ ara wọn, kí ni yóò ṣe é dúró wò mọ́ ọ.
Kí ni solution wo?
Kò ṣeé dúró, kò ṣeé mú mọ́ra o.
Solution, ẹ fún ní solution. Solution wo ni kó wá? Ó ti pé ẹ.
Mummy wa, ẹ sọ fún wọn kán wá ọkùnrin gidi tó máa bá wọn ṣe àyè bẹ̀. Kò easy mọ́, complete 10 years, ah, kò ṣeé mú mọ́ra, kò easy o. Èmi gan bí mo ṣe wà yìí, láti bí November mo ti rọ́kùnrin láì ni mo mọ bí ara mi ṣe wà, bí mo ṣe wà, ìbọn mi l'option torí oníṣẹ́ tí mò ń ṣe mi ráyè. Tó ẹ jọ̀ọ́, ẹ bá mi advice wọn kán wá ọkùnrin gidi tó máa bá wọn ṣàyè bẹ̀ mọ̀. Ẹ ṣé máa, nǹkan tí mo ní láti sọ nìyẹn mà. Ẹ ṣé gan nìyẹn.
Yeah. Ẹ kú mọ̀ pé mi kọ́ ni mo sọ, ó kúkú ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Èmi kọ́ mo kúkú sọ, tèmi ni wọ́n fẹ́ gbọ́. 10 years náà ti dó o. Àtẹni tó lọ fowó dáṣẹ́wó, ẹ advice ẹ pé kí ni kó ṣe, àbí bó ṣe lọ ń dáṣẹ́wó yẹn kò dáa? Èmi ò tiẹ̀ fọwọ́ sí bó ṣe lọ ń dáṣẹ́wó yẹn. Ó rádà láti lọ wá ọmọ kékeré, ọmọ kan tó máa bá ṣáàyàn ẹ̀. Aláṣẹ́wó yẹn lèmi ò, Ọlọ́run má yẹ kéèyàn rí kò ṣe dáadáa torí o. But tó bá ti wà sure of rẹ̀, the number to call is +44 7404851234. Tèmi làwọn èèyàn ò kí ń fẹ́ gbọ́, but you know the truth, you know the truth. Hello.
Hello, Aunty Yinka.
Hello. Kọkùnrin wà kó má lè kó má do, ṣé kó mú okó ẹ̀ kó pọn sínú láńbébé ni?
Ẹ kálẹ́. Ẹ mọ Aunty Yinka.
Hello, mo ń gbádùn yín jàre.
Aunty Yinka.
Sáà.
Nǹkan tèmi fẹ́ sọ ni pé nǹkan méjì lèmi ní tó ní 10 years yẹn, ẹ́n? Èmi reflect pé kí ni nǹkan tó fà á tí ọkọ fi dó fún 10 years? Ó ṣàmà ní nǹkan kan tó ṣẹlẹ̀.
Ọkọ ẹ ọ̀gá gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, ara ọkọ ẹ ò yá.
Second thing ni Tó bá yẹ pé yẹn ni, òun náà ló máa mọ nǹkan tó máa tó yẹ kó lọ síta, kó lọ help ara rẹ̀.
Mo ń gbọ́ yín.
So since tí ara ọkọ ẹ̀ ò ti yá yẹn, kó lọ síta, kó lọ wá ẹni tó yẹ pé ó máa help, if not, nǹkan míì ló lè lọ ṣẹlẹ̀ sóbìnrin yẹn. So ó ní 3 years yẹn, òun ló mọ tí ó jẹ́ pé ìyàwó ilé kò fún ní òbòdó, ó dẹ̀ ti ń lọ síta tó lọ, ó fẹ́ lọ ṣe one or two things, kó dẹ̀ kó secure ara ẹ̀, kó prevent ara ẹ̀ so that òun náà kò ní lọ kó sickness.
Mo ń gbọ́ yín.
So that is my own advice.
Ẹ ṣé.
One thing ni wípé ẹ má jẹ́ ká tanra wa. Kò sí bí obìnrin ṣe lè strong tó, obìnrin ò lè stand the libido àwọn ọkùnrin míì. I'm telling you, tó bá lo fẹ́ stand libido ọkùnrin míì, wàá kọ̀ para ẹ̀ dànù. Tí ọkùnrin bá sì wà ní age tí testosterone ẹ̀ sì ń ṣiṣẹ́ dáadáa, o ò lè stand ẹ̀, o ò lè stand ẹ̀, especially tí obìnrin. In fact, ìwé study sọ, Psychology Today, under sex, under psychology, ó sọ wípé ìgbádùn tó wà láàárín ọkùnrin àti obìnrin, okó àtòbò tó ń ṣàkàrà wọn, kò ju ọdún kan lọ, pé lẹ́yìn ọdún kan, ìsídà kó máa kó drop látọ̀dọ̀ ọkùnrin àbí kó drop látọ̀dọ̀ obìnrin, but ìgbádùn gbogbo gbogbogbogbo yẹn kò ju ọdún kan lọ, pàápàá àwọn tó bá jọ ń gbé. Tí wọn ò bá jọ ń gbé, tí wọn oníkálukú ń gbé níbi ọ̀tọ̀ọ̀tọ̀, tó yẹ pé bóyá wọ́n jọ lọ ń ríra wọn, wọ́n jọ lọ ń pàdé ni, wọ́n lè ṣàkàrà wọn for as long as tó bá jọ remain bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti di pé wọ́n jọ ń gbé, jẹ́ pé wọ́n ń dé, wọ́n jọ ń ríra wọn, wọ́n ń tù, wọ́n jọ ń jí, gbogbo ṣáàkì bó ṣe máa ṣáàkì wọn kò ju ọdún kan lọ. Tó tí ò bá drop lára ọkùnrin, á drop lára obìnrin, and most of the time ara obìnrin ló ti máa ń drop. Hello, ìwé ló sọ bẹ́ẹ̀ o.
Hello, Yinka.
Psychology Today ló sọ bẹ́ẹ̀, under sex, under Psychology Today. Mo ń gbọ́ yín.
Hello, Aunty Yinka.
Mo ń gbọ́ yín mà. Mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n sọ pé òun wà ọdún 10 kó dùkú? Kí ló fẹ́ fi kú? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yá, Àǹtí Yinka, mo ti ń lọ 57. Mo dẹ̀ ní boyfriend tó ń gbé mi gidi. Bí ò bá wá báyìí, ó máa dàbí pé wọ́n nà mí ni. Ìjọ tó bá yẹ kó wá. Tó máa dé mi, tó máa sọ́ọ̀kì gbogbo ọyàn, ara mi máa wálẹ̀. Ẹ wo irú ọkùnrin yẹn náà tó wá ń sọ wípé ìyàwó òun ò jẹ́ kí ẹ jọ kó bọ́ síta, kó lọ wá girlfriend, kó lọ wá àgbàlagbà tó ti over 50. Irú wa gangan la máa ń gbádùn ọkọ jù. Bí mo ṣe wà yìí, ẹni tí mò ń fẹ́ ó níyàwó lé. Ṣùgbọ́n tó bá ti rìn mí báyìí, tí n bá ti sọ fún pé ọ̀gbẹ́ni wá, tó bá ti wá, máa gbé lọ bò mí o, ó máa sáré wá. Ó dẹ̀ máa ṣe tó jẹ́ pé gbogbo ara mi máa tó máa fún mi jẹ gidi. Tí màá jẹ tó jẹ́ pé mi gbádùn oorun tí màá sùn lọ́jọ́ yẹn gan, mi gan máa mọ̀ pé yes, mo jẹ kínní. Èèyàn kan á lóun wà ọdún 10, òun ò ṣe é. Ẹ jẹ́ ẹ sọ fún un pé tó bá nífẹ̀ẹ́, kó mú ìfẹ́ yẹn kó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kó bá ọ̀rọ̀ ayé ẹ̀, kó wá nǹkan ṣe sọ́rọ̀ ayé ẹ̀. Torí nǹkan burúkú ni kéèyàn má ṣe kinní yìí. Ọlọ́run má yọ kúrò lọ́rọ̀ wa àti Yínká. Nítorí ìfẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun. Èèyàn kan sọ pé it's not all women. Kò sẹ́, èmi ò sọ pé kóbìnrin kankan cheat lórí ọkọ ẹ o. Ṣe mọ̀ pé wọ́n advice wọn ni, but ẹ má máa ṣe rí ẹ̀yin èèyàn, ẹ fẹ́ràn irọ́, ìtẹ̀dẹ̀ ń ṣe ní kọ̀rọ̀ yín, fùrọ̀ yín rùn. Ẹ fẹ́ràn irọ́, ẹ fẹ́ràn òótọ́. Ìtẹ́ ẹ fi lè like mi, ẹ lè like mi títí Jésù máa fi dé. Tí another opportunity bá tún wá, ẹ tún máa dáwọ́ lé mi lórí pé ẹ ní lè fẹ́ràn mi. Mi dẹ̀ ní Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kẹ́ fẹ́ràn mi, torí I will not mi ò ní ṣe nǹkan, mi ì ní ṣe àbòsí. Ẹ lè fẹ́ràn mi. Wọn ò dóyàn fódìdí ọdún 10. Àwọn èèyàn tún sọ̀rọ̀, ẹni obìnrin yẹn ń give wrong advice. Ó yá, advice wo lẹ́yìn fẹ́ give tó jẹ́ right one? Ẹ fún wa, fẹ́ gbọ́. Hello, advice wo ni tẹ márùn ti ẹ̀ nìyẹn, Akeem àbí Alimu? Advice wo lẹ́yìn fẹ́ fún obìnrin yẹn? Ó ti bí ọmọ mẹ́rin, ó dẹ̀ wá bá mi, òun ò rókó dó fọ́dún 10 kí n gbà òun. Ìfà ìkọ́ tiẹ̀ dídì fún mi ní nọ́mbà ọkọ ẹ̀ pé kí bá òun pe ọkọ òun pé kí lòun ṣe fún ó ní tóun bá sọ fún báyìí wípé ó yá, ó ló máa sọ pé kí ni ṣóúnjẹ ni. Gbogbo wọn wá ń sá, wọn ò fẹ́ kíyàwó wọn wá wò mí. Ẹ ń fìyà jẹ àwọn obìnrin yìí, ẹ ṣètò yín lójú wọn fún wọn nínú ilé, ẹ fìyà owó jẹ wọn, ẹ fìyà oko jẹ wọn, ẹ tún wá máa àyà yẹn wá máa já, ẹ máa ní complex, ẹ̀rù á máa bà yín pé ṣé wọ́n wo Yínká TNT. Kìdẹ́ ń ṣe pé ẹ̀ dóbò níta, ẹ̀ ń dóbò ń ta náà, ẹ̀ ń dóbò mí ń ta náà. Wọn ò dẹ̀ ní kẹ́ má ṣe bọ̀, ẹ̀ ń ṣe, ẹ wá pa wọ́n tì.
Ẹ wá máa sáré gílo gílo gílo, ẹ fẹ́ pull Yínká TNT down. Ẹni tó lóun ò bá mú wálẹ̀, kò sẹ́ni tó lè mú wálẹ̀. Òtítọ́ ló máa lékele. Gbogbo ìgbà tí kinní yẹn ń gbóná, bẹ́ẹ̀ làwọn èèyàn ń follow mi sí, bẹ́ẹ̀ làwọn èèyàn ń follow mi sí. Òtítọ́ ló máa lékè rọ̀, òtítọ́ ló máa lékè. Bẹ́ẹ̀ ẹ lọ wo, àwọn èèyàn ń follow mi sí ni. Èmi gan màá tún wọra pé kí ló dé? Bẹ́ẹ̀ làwọn èèyàn ń follow mi sí. Wọn ò dóyàn fún 10 years. Ẹ mọ̀ pé mi kọ́ ni mo sọ o, àwọn èèyàn ló ń advice obìnrin yẹn o. Àbí ẹni tí ó tó lọ́kọ, ọkùnrin tó níyàwó ńlé, tíyàwó ẹ̀ sọ pé ó ti rẹ̀ òun, òun ò lè dóko. Ẹ wá ní ṣé kó gbára, ṣé kó má, kí lẹ ní kó ṣe jàre? Ẹ mọ̀ pé mi ò sọ nǹkan kan sí mi advice. Àwọn ará ilé ló ń advice. Nígbà téèyàn lọ fi $70 dóbò tó dẹ̀ níyàwó ńlé, ṣó right? Àní tó bá jẹ́ mi náà ni ẹ ṣe bẹ́ẹ̀, gbogbo yín ṣàlẹ̀ tí mo lámi ṣe gbà á. I'm telling you, ẹ work ẹlòmíì fún kó má ní nǹkan tí ò lè ṣe ló ń practice. Ẹ mélòó lòun wo. Mo fẹ́ràn ẹ̀ dákú dákú. Mi dẹ̀ kí sọ no, mi kì í sọ no, torí mo mọ̀ pé mi sọ no. Kàkà bẹ́ẹ̀, tí ara ẹ̀ ò bá jí pépé fókó, àwọn multivitamins wà tí wọ́n máa ń lò tó máa ń jẹ́ kára èèyàn. Hello, hello ma.
Hello, àti ní kẹ́mi mo pè lẹ́ẹ̀kan.
Ẹ mò ń gbádùn yín.
Tó bá jẹ́ pé ìlú ìní bọ̀bọ́ yẹn wà ní, màá ní kẹjọ kẹ fún ní nọ́mbà mi.
Wow, ìlú Ìlú ìkọ́ ló wà, ọ̀nà ẹ̀
Ọlọ́run bá ń gbọ́. Tó bá jẹ́ ìlú ilé, màá ní kẹ fún nọ́mbà mi. Ó kàn á máa fún mi lọ́sọ̀ọ̀sẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló tiẹ̀ máa ń ṣàwọn obìnrin wa yìí ná? Wọ́n wá ní pé ẹnìkan ń gbọ́kọ yín, ẹnìkan ń ṣe kinní.
Àbí wọn ò ní gbà ni?
Ọlọ́dún 10 yẹn, ẹ jọ ẹ, tó bá yẹ páyé ló ń ṣe ẹni kó mú kókó kó lọ bẹ lọ́hùn sọ̀rọ̀ ààrẹ o. Àtẹlẹ́ tó lọ́kọ ńlé náà tọkọ ò lè bá ṣe. Irú kinní wo ni bèbí ẹ̀ kọ́ọ̀sì tí wọ́n fi lè bá tí wọ́n fi lè do?
Hello.
Irú kí ló kọ́, irú kí nìkan tí tó ṣẹlẹ̀ tí yẹ ṣe tí wọ́n fi lè do?
Ẹ kúrọ̀lẹ́.
Ó máa fẹjọ́ mẹ́ta wọ́n bàbá mi kẹ́.
Mo máa wà, mo máa ń ṣe ṣó, máa pè yín padà sà.
Ok.
N fẹ́ pe ẹnìkan tó pè mí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi advice obìnrin yẹn dáadáa. Ẹ rí pé àtàárọ̀ mi yẹn advice yẹ o. Ò ń gbọ́n sí nǹkan táwọn mi ì sọ nǹkan kan o. Àwọn aráalé ló ń advice ẹ, mi ì sọ nǹkan kan o, mi ì sọ nǹkan kan. Kò dẹ́ pẹ́rù ń bà mí àti sọ̀rọ̀ o. Àwọn aráalé ni kọ́ advice ẹ nǹkan tó bá máa ṣe, torí advice tèmi lè lọ wà á jẹ́ jù.
Àti Yínká, mo ti pè lẹ́ẹ̀kan.
Ẹ mú mọ.
Ẹ má jẹ́ kí àwọn alábòsí, àbòsí ló máa pẹ̀lú mí kù. Sọ̀rọ̀ mi yẹn, ó da ẹni kẹlòmíì tí ó bá tí ì ṣeré kó wá, òun ni ò ní sọ bá dùn ṣeré. Èmi ò mọ̀ bóyá wọ́n máa ní kẹ́yìn kan fi ẹran sẹ́nu, kó dẹ̀ fi òróró sẹ́nu, kó wá sọ pé òróró ló máa wọ̀
Kó wá lóró ló dùn jẹran lọ.
Ẹ bí somebody tó jẹ́ pé ó ti dóko, ó ti bímọ.
Ó ti bímọ mẹ́rin.
In fact,
Ọdún 10 wọn ọ̀dọ́.
Ó máa ti dógùn. He needed to be flushed. Tó bá rí ẹni tó máa, in fact, she will feel so happy. Orun tó máa sùn lọ́jọ́ yẹn gan, in fact, wọ́n máa jí lọ́jọ́ kejì ni. Ẹ sọ fún bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kó rìn jìnnà. Ṣẹmọ̀ ẹ̀yìn àṣírí ara wa náà ni kó bo akọ ẹ̀ láṣìírí, kó rìn àti bóyá kó bọ́ sí next town. Tó bá bọ́ sí next town, ó máa rí ìyàn, á rí ìyàn. Kó bo ọkọ ẹ̀ láṣìírí, kó dẹ̀ bòun náà láṣìírí fúnra rẹ̀, because pẹ̀lú bó ṣe wà yẹn, mi ní parọ́ fún yín. Ok, kí n fún yín lẹ́gbàmpù kan. Níbi tí mo ní mo wà, ẹ kókó rí nọ́mbà mi. Mo ní girlfriend kan. Ìgbà tí mi àti ẹ̀ ń ṣeré ni mo discover pé ó ní lumps. And I now force her láti lọ ṣe mammogram. Àwa rí i pé ìyìn ní parọ́ fún yín, mo ṣe wà pẹ̀lú ẹ̀, wọ́n ti kẹ́yọ̀ kan. She's a survivor, but at the same time, pẹ̀lú nǹkan tí mo ṣe yẹn, òun ni mo yìí sọ fún yín pé mo lọ sọ́dọ̀ ẹ̀ recently, tó yẹ pé mo gbé débẹ̀ lásán, In fact, she cannot, kò kí má fọ̀rọ̀ mi ṣeré. Ṣé màá sọ pé ok, bí mo ṣe wá wà, ṣé mi gan fẹ́, ṣé mi ní ọjọ́ mélòó mo fẹ́ wúlò lè ayé? Ẹ̀kún náà la wálé ayé àti tó ń bá ń tan rẹ̀. Ẹ jẹ́ káwọn alábòsí kan máa tanra wọn. Tí ó máa yẹn bá ń gbọ́ bí mo ṣe ń sọ yìí, kó bo ara ẹ̀ láṣìírí, kó ló wá next town lọ. She will find somebody.
Ok, ẹ jẹ́ kí n gbé kọ́ mi sà.
Otherwise, bóyá kó gba kámú.
Ah, àbó ti gba cam ni. Hello, hello.
Hello, ẹ kálẹ́, Sister Yinka.
Ẹ kálẹ́ bàbá.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ bàbá.
Àwọn àdẹ̀kú ètò mà.
Ó ga.
Yes ma. Ṣe rí ọ̀rọ̀ madam yẹn ni mo fẹ́ sọ sí, tó ní pé àwọn wà lọ́dún 3 àwọn òdòkó. Wọ́n ti gbàgbé pé kí ni kò ṣeé fi sára kú. Advice èmi máa fún wọn, kó má wulẹ̀ tún máa dá nǹkan míì sí àgọ́ ara wọn, ó máa better kí wọ́n jáde síta.
Ah, ó máa wálé ọkọ.
Kán wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Thank God pé kíní tá à ń sọ yìí kò kí ń ka mítà, kò kí ń read, kò kí ń kò ń hàn.
Ẹ ṣọ́ra yẹ máa lẹ́ bá kọ́. Hello.
Hello, àti Yínká.
Mo ń gbádùn yìí. Àwọn tó ń tẹ̀lé mi, ọmọ.
Ẹ bá mi sọ fún lady yẹn parí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ni Ẹni mo ní kó lọ rà bó ní kí kò ní láti wá solution, kó lọ rà bó ní kí kó lọ fi pa lálálẹ́ tó bá máa sùn.
ọmọ ọ̀tá làwọn tó.
Kò ní láti gbẹ́nu pressure yẹn jáde, àbó ní kí ni solution ẹ̀.
Ah, àwọn ọkùnrin ní ìbúrú àní ìkan.
Ẹni kó lọ rà bó ní kí.
Ẹ jẹ́ sọ kọ́kọ́ ṣẹlẹ̀ fún yín.
Kó bá fi pa.
Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Ìkan lọ ra candle, ó lọ, ó wá threaten, ẹ máa gbọ́, ó threaten ìyàwó ẹ̀ pé kò gbúdọ̀ wò mí. Ó wá sọ fún ìyàwó ẹ̀ wípé kó máa lo candle máa fi bára ẹ̀ ṣeré. Ó sọ fún ìyàwó ẹ̀ pé ó ti rẹ̀ òun, òun ní kó ṣàrí pé kíní kan á wá ní kí ìyàwó òun máa lo candle fi bára òun ṣeré. Ó dẹ̀ ń threaten ẹ̀ pé kò gbúdọ̀ wò mí.
Ẹni kó lọ rà bó ní kí.
Ìkàlẹ̀ ọ̀pọ̀lọpọ̀.
Kò ní láti lọ wò ta, kó má wò ta, ìṣìnà nìyẹn.
Ṣìnà ni o.
Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ò fẹ́ o.
Kó lọ rà bó ní kí kó máa fi pa lálálẹ́.
Mo ti gbọ́, ìyá mi.
Ẹ ṣe, ẹ kú ètò.
Hello.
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 Àǹtí Yínká.
Sir.
Ẹ kúrò lẹ́ máa o. Ẹ kú ètò.
Ṣé wà ókè?
Mo wà dáadáa mà.
Mo ń gbọ́ yín.
Èyí náà kọ́ ṣe wà ókè mà.
Mo ń gbádùn.
Àǹtí Yínká, ṣe ráwọ̀ èèyàn alábòsí ni wọ́n. Ṣé gbogbo àwọn tó ń sunkún Yínká yẹn, àwọn ohun wètò ẹ̀, especially àwọn obìnrin, wọ́n kọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan.
Èmi rí àwọn kan tó láwọn ò follow mi. Ìjọ tí máa screenshot wọn, tí máa gbé wọn wá, wọ́n follow mi 24/7. Wọ́n dẹ̀ máa sọ mi follow ẹ̀, mi follow ẹ̀. Ìjọ tí máa screenshot ẹ̀, tí máa gbé sórí ẹ̀, tètè yá lọ follow mi, torí mo máa screenshot ẹ̀, máa gbé wá sórí page mi. Ẹ̀ ń follow mi. Mo rí wọn bá àwọn ò follow mi. Àwọn fan mi ló lọ screenshot wọn náà, wọ́n gbé wá bá mi pé kí wẹ́n tó lóun ò follow mi. Ẹ̀ ń follow mi back to back. Màá screenshot ẹ̀, máa gbé kí gbogbo ayé rí pé ẹ̀ ń follow mi.
Àwọn ọkùnrin gbàdúrà fún yín àti ṣẹ́tẹ̀ ṣẹ́yà àti Yínká aláàtí ló máa ti ṣe ara rẹ̀. Ṣẹ́rí ó kàn fẹ́ máa sọ yín lẹ́nu ni. Àwọn obìnrin tó béèrè question kan mọ̀ kọ́tẹ́ kó nǹkan ṣe. But being the fact pé Nàìjíríà àti mentality àti àwọn nǹkan tẹ̀ ń sọ òótọ́ ọ̀rọ̀, ara àwọn obìnrin kan ò gbà. Wọ́n fi máa wùwà tó máa wù.
Àwọn ò follow mi, wọ́n follow ọ, ẹ follow mi. Màá screenshot ẹ̀, màá fi jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ follow mi.
Ẹ jẹ́ kí n má bínú, àǹtí Yínká, má bínú. Mọ́mì tó pè tó ní pé bùbọ̀ tó wà lamẹ́ríkà yẹn tẹ́ pé bíbà ló wà.
Ṣe má worry, à á sọ̀rọ̀ later, à á sọ̀rọ̀ later, ó ti yé mi.
Ẹ̀hẹ̀, èmi wà bíbà yẹn tó bá tí ò ní kò ní àtàkì jùjùjù tá àdẹ̀jọ́ máa ṣeré.
57 àná pé wọn.
Èmi gan-an mo ò dàgbà bọ̀, tí ó bá ti ní sí wàhálà pé takò máa gbójú, kálukú kẹrì máa gbójú. Ẹ ti gẹ́tẹ̀ mà.
Ẹ má worry, à á sọ̀rọ̀ later.
Ẹ take care ma.
Wọ́n tó máa pè mí padà. Ṣé kó lọ mú wọ́n ní kó lọ bake òbò yẹn, kó lọ bake ẹ̀ lẹ́yìn 10 years, àbí ẹni tó lọ fowó dún aṣẹ́wó, kó má lọ wá obìnrin kan tó máa máa ṣáàyàn fún játijàti yẹ̀yẹ́ náà tù.
Hello, àǹtí Yínká, ṣẹ́rí mi gbọ́dọ̀ parọ́ fún yín, program yín ó wà lára nǹkan tó help ìgbéyàwó mi di èmi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣẹ́rí gbogbo àwọn tó bá ń dínbọ́ yẹn, jẹ́ kó máa dínbọ́. Ṣẹ́rí ìyàwó mi, ó máa ń one of your followers ni, ó máa ń wo program yìí dáadáa. Èmi dẹ̀ jẹ́ nǹkan jẹ́ pé ìyàwó mo nífẹ̀ẹ́ dáadáa, but mo jẹ́ nǹkan jẹ́ pé ńgbà mi láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, mo lè má sùn mọ́ ìyàwó mi.
Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí ní wo program yìí, tó bá ti wá rí fídíò yín kan, á wá ṣe ẹ̀, á send ẹ̀ sí mi, mo lè wá níbi iṣẹ́, màá wá wò ó. Àwa àdìjọ́ kan kàn pè mí jókòó. Ó ní ṣe mọ̀ pé mo fẹ́ gbé oúnjẹ alẹ́ mi fún ajá jẹ. Mo ní lọ́nà wo? Ó ní jọ̀wọ́ láti súnmọ́ra last. Èmi náà wá jókòó, mo wá wò ó. Tábàdẹ̀jọ́ ń jáde mi àti ẹ̀, mo máa fi yan gangan pé ìyàwó mi lélẹ́yìí. Èmi náà wá jókòó, mo wá wò pé téèyàn mi tó bá dẹ̀ lọ ṣe mistake bọ́kùnrin mi sùn tàbí tọkùnrin bá lọ bá sùn ta, á jẹ́ pé èmi fúnra mo ti síta nìyẹn. Mo wá ní kí nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé bá mi pe mọ́mì ẹ̀ Nàìjíríà, torí èmi ò níyà mọ́, kó bá mi ṣe àwọn àgbo tó jiná. Ó ṣe toríṣi àgbo mẹ́rin wá láti Nàìjíríà. Mo bẹ̀rẹ̀ sí ní mu afàtọ̀ gbogbo ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní mu. Láàárín ọ̀sẹ̀ kan sí àdúrà wa ń sàṣìmàdúrà 3 or 4 days láàárín ọ̀sẹ̀ kan.
Correct.
Láti gbà yẹn ọ̀gán wò pé ọ̀gán máa ń wò pé ọmọkùnrin pé mo ti di láàárín ọ̀sẹ̀ kan àdúrà máa dúrà ọjọ́ 3, ọjọ́ 4, ọjọ́ 3, ọjọ́ 4, ọjọ́ 3. Láti gbà yẹn, kí ní Tàdé ń sọ yìí, ó máa ń jẹ́ kí àwọ̀ èèyàn kó máa dán sí ni.
Ọlọ́run.
Èmi tí mo bá ń sọ̀rọ̀, tí máa ń sọ fáwọn èèyàn pé mo ti 44, sọ máa mọ̀ pé
Àdìdì tó bá jẹ́ obìnrin tó bá ti wọ menopause, tó bá ń dó okó gidi, ó ní mọ̀.
Àní ìyàwó mi gan, taba kò sí taba dúró bá àwa sùn lọ bí baby. Taba dẹ̀ rí ìyàwó mi ń sìn close to 40, tó bá dẹ̀ sọ fún yín pé ọmọ 28 years lòun, ẹ̀ lè bá argue, àwọ̀ ẹ̀dán síbẹ̀ ni. You understand? So àwọn tó bá ń tanra wọn pé kinní kan, ẹ jẹ́ kó máa tanra wọn bọ̀, òótọ́ ọ̀rọ̀ ni pé ká má sọ. You understand? Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ń bẹ̀.
Ẹ ṣeun. Hello.
Hello ma, àǹtí Yinka, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o, ṣé wà okay?
Mo wà o. Mo máa ń gbádùn program yín gan-an. Ó lè máa dùn mí pé mi ò sí níbi tí network wà. Ẹ kú iṣẹ́ takuntakun.
Okay. Ẹ
Mo rí lè nífẹ̀ẹ́ yín o, Ọlọ́run máa máa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ ní ṣiṣẹ́ ṣe o, bẹ́ẹ̀ ṣe ń tọ́ wa sọ́nà o, ẹ ní dààmú.
Ẹ ṣé, àmín. Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan.
Bẹ́ẹ̀ mà.
Ẹ ṣeun. Ẹ ṣé. Pàápàá tó bá ti wọ menopause, o nídìí kan ọmú ẹ kọ́ bẹ́ẹ̀ fi ọ kọ́ fà á kí gbogbo kí blood kó rush lọ síbẹ̀, kó feel ẹ̀ pé ẹnu kàn án, kó trigger this bond hormones lára ẹ.
Hello.
Hello.
Ẹ kalẹ́ mà.
Ẹ mà kalẹ̀ o. Ah, ẹ mà fine gan kẹ, Ọlọ́run, ẹ fine pa. Hello.
Àwa èyí fa àyànkọ́ fẹ́ ṣàlá ló mọ̀ ṣé ìgbọ́n mi mà.
Mo ń gbọ́ o. Mo ń gbọ́ yín.
Òkè lókè lẹ́wọ̀n máa lọ lágbára Ọlọ́run mà, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní jábọ́ lórúkọ Jésù. Èmi ń gbádùn ètò yín o, àdọ́dún tèmi tí mo ti ń follow yín, tí mo ti ń gbádùn ètò yín, mi ò padà lẹ́yìn yín, mo dẹ̀ ti pè yín ní orí program. Ṣé rí voice note ẹ play lórí ẹ̀gbọ́n tó pè yẹn tẹ́ pè yẹn? Ẹ ló ṣe gbọ́ yín mà.
Mo ń gbọ́ voice note.
Ẹ ṣe máa ṣe rí voice note ẹ̀gbọ́n yẹn, voice note ẹ̀gbọ́n yẹn, exactly the same problem ẹ̀gbọ́n yẹn ni tèmi. Ṣe rí ìyàwó tèmi náà bẹ́ẹ̀ àti bá sùn problem ni, the same thing ni, kò sí different. Bó ṣe sọ profile wọn bẹ́ẹ̀ lóye jẹ́ pé àwọn ọmọ tó yàwó àwọn bí fún òdún pé káwọn máa fọ́tàrí àwọn kan kò sí pé they no different about mine, understand? So
No, kò yé mi o, kò yé mi o. Ṣé pé ẹ̀yin náà ní ọkùnrin tó máa ń fẹ́ kẹ́, ṣé ẹ̀yin náà láwọn ọkùnrin tẹ máa tó máa ní kẹ́ lọ bá àwọn ìyàwó wọn sùn?
No, èmi ò tiẹ̀ ní, bọ̀tẹ́mi bá tiẹ̀ lóbìnrin, àní mi máa dùn mí ní parọ́ fún yín. Èmi máa ń force ìyàwó mi bá sùn nígbà míì gan, máa bẹ̀ nígbà míì gan. Ó dẹ̀.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fine tó iná, kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló ń ṣẹlẹ̀ sáwọn obìnrin? Kí ló ń ṣẹlẹ̀ sáwọn obìnrin náà?
Ìgboro gidi gan lèmi bẹ̀rẹ̀, mi ò ń ṣe ní ṣìnà. Mo dẹ̀ ń tọ́jú ilé ìwé kémi ò ń tọ́jú ilé o, mo ń tọ́jú ilé o, mo wà responsible, but I'm not gonna say that, ṣe understand? So mi ò ń ṣe oníṣẹ́, èmi dẹ̀ ni mo tún ṣe ra mi, wọ́n sọ òun ní one side in the sense that mi ń jẹ́ kó kó àwọn ọ̀rẹ́ tó bá kó bóyá màá ti dọ́rẹ̀ẹ́ bíi méjì mẹ́ta mọ́ lára. Ṣe understand? Ṣe gan wọn tún ṣe mi.
Ẹ ti
Ẹ má yẹ kí n parọ́ fún yín, ẹ má yẹ kí n parọ́ fún yín mà. Lọ́run á ti máa dúpa ọ̀rẹ́ ẹ̀ ní jẹ́ kó kó ọ̀rẹ́ mi, jẹ́ kó kó àwọn mi, jẹ́ kó kó àwọn èèyàn wálé bí. Ẹ jẹ́ kí n sọ fáàtì fún yín.
Mo ń ṣiṣẹ́ níbì kan ní 2019, òyìnbó ló dìdì wá bá mi. Bó nítorí ìyàwó mi ni mo avoid òyìnbó yìí. Ọlọ́pàá lòyìnbó yìí, ẹ máa rí, ẹ máa country tí mo ti ń pè yín. Òyìnbó yìí, ọlọ́pàá ló fún rẹ̀ ló wá bá mi tí mo ti ń ṣiṣẹ́ lọ́dún náà lọ́hùn. Ó dẹ̀ àdẹ̀ exchange number, but number tí mo kò ṣe normal number mi, another number ni. So kí ni mo fẹ́ tàrà di sọ́mbẹ̀ ni kí a máa jọ. Yìí ní ẹ̀mí fún ní full attention, ṣe understand? Ẹni kí n pa fóònù yẹn, kí fóònù yẹn wà ní off like one month, 2 months. So to cut the story short sha, from twenty ó wá dìgbà táwọn máa fẹ́ dóra wa, ìmọ̀ àti woman yìí a pàdé ní 2019, then a bẹ̀rẹ̀ sí ní dóra wa ní 2021. Kẹ máa wo distance yẹn, nítorí pé torí ìyàwó mi dẹ̀ jẹ́ obìnrin tó máa ń ṣọ́ mi gan, kò fún mi space, ṣe understand? But ọkùnrin lọkùnrin máa jẹ́ lọ́jọ́kọjọ́. So kí ni mo fẹ́ ń tẹ̀ láti sọ ni pé tóyìnbó yìí bá pè mí, a máa sáré lọ yọdún, ó máa gbé mọ́tò òun fúnra ẹ̀ ló máa pìdí ilé. A máa lọ dóra wa, a máa gbéra wa lọ sọ anywhere, a lè lọ dóra wa, a lè dóra nu mọ́tò ọ̀lẹ́ anywhere ọ̀lọ́tẹ̀, òun ló máa sanwó, kò ń ṣe pé ó ń bèrè owó lọ́wọ́ mi o. She didn't ask me for nada. Ìgbà míì ó ti gbé mi lọ lé ẹ̀rí, ẹni tí mo sọ fún yín, ó ti gbé mi lọ lé ẹ̀rí. Eléyìí like mi, but mi ò fún ní attention, mi ò fún ní attention rárá rárá tọ̀. Mo lose ẹ̀, ó dùn mí. So kí ni fẹ́ fà yẹn? Ìgbà tó di 2022, mi ì mọ̀ pé lady yìí ó fẹ́ avoid mi, kò só ti di pé mi ò fún un láttention. Adóra wa tán, lady dẹ̀ ra pef, ó dẹ̀ gbé, wọ́n dẹ̀ gbélé mi lọ́wọ́. Àtọ́dún yẹn àpàdà mọ́ ààrẹ kò rí mi mọ́ mo.
Ẹ jẹ́ kí n gbé call ẹnìkan tó ó ti fẹ́ pè mí pa. Ẹ jẹ́ kí n pè fúnra mi kí wá máa lọ, torí mo máa ṣe show láàárọ̀ la. Mo máa ṣe show láàárọ̀ la, máa ṣe morning service lọ́la. Ó yẹ kó yé yín. Bí n bá lọ màá dé, bí n bá lọ màá bọ̀ o.
Hello.
Kódékódé kódékódé tó ní n bá bọ̀ kí n bá lọ. Mo ń gbọ́ yín o.
Títa Yínká.
Tá.
First time tí máa gbọ́ tí máa wọlé lélẹ́yìí o.
Ẹ̀mí náà mo pè yín padà.
Bàbá ilẹ̀ pèmí padà, ẹ ṣe. Títa Yínká, àkọ́kọ́ mo kọ́ fẹ́ kí yín pẹ́ kú iṣẹ́.
Ó ga.
Ṣe rí níta ìṣe. Mo máa ń sọ kí nígbà fáwọn èèyàn tèmi pé the way everybody máa ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kódà tẹ bá kọ síìsì kalẹ̀ lẹ̀, kẹjọ jókòó, kẹjọ máa wò ó lọ́kọ̀ọ̀kan báyìí, kẹjọ máa wò ó pé kẹ́yìn méjì máa wò ó, ẹnìkan tó máa sọ fún yín pé ó jọ yí, ó jọ China yí, ó jọ kinní kan bí, ó jọ kinní kan sí. So matter anybody bá fi rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn. So I don't care about people, what people say. So nípa tàǹtí yẹn, kọ́wọ́ gbọ́n dá sọ́rọ̀ ara wọn, Ọlọ́run akọ́ ọmọ ṣe. Àwọn èèyàn ti fún wọn ní good advice ní ibi tí èèyàn ti ń jókòó sílé fún 10 years, tọkùnrin kò lè ṣe wẹ̀ tí èèyàn máa bọ́ bóyá sùn fọ́dún 10, mi ò bóyá possible o. Tí bọ́dà yẹn dẹ̀ ni àwọn tí ń dọ́gbọ́n sọ́rọ̀ ara wọn, kọ́kọ́ wà careful ni ṣẹ̀kẹ́ ìdìbò tí mo sọ. But mo fẹ́ kẹ́ bá wa advice àwọn ìyàwó ilé. A lot of marriage men, a lot of our marriage men tá à ń go through ní máa yẹn sọ fún yín yẹn. Ní táwa ọkùnrin tá à ń go through nìyàwó, I'm going through the same thing. Àwọn ìyàwó ilé bá ti tọ́ wọn sílé, bá ti bímọ kíní, bímọ kejì báyìí, ó rẹ̀ mí, ara ń ro mí, òwú mi ṣe, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa lò kẹ́ máa correct wọn báwọn ní gbọ́, tinú wọn ló máa ń ṣe. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún wọn báyìí, wọ́n máa ṣe tinú yẹn náà ni. Tó bá rí yín, bá rí dàrí yín pẹ̀lú obìnrin báyìí, ah, ìyẹn gangan ni big issue. Wọn kì í fẹ́ rí yín, ọ̀fẹ́ kí yín kẹ́ ọ̀fẹ́ kẹ́ lọ́rọ̀ obìnrin, ọ̀fẹ́ kẹ́ ní partner obìnrin, ọ̀fẹ́ kẹ́ ní business partner, business obìnrin, kẹ́yìn ẹ̀yin àti wọn nìkan ni. Orin tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ wọn yẹn, wọn ò ní ṣe, wọn ò dẹ̀ fẹ́ ṣe. Bí a ti bá bá wa advice wọn dáadáa, Ọlọ́run bá wa fún wọn tí Ọlọ́run bá wa rọ̀ wọ́n lọ́kàn, káwọn náà máa gbọ́ ti ọkọ. Ṣẹ̀gẹ́ ìdìkan tí mo sọ, kò ṣe fi táyà kú, ọkùnrin òlé ọkùnrin láì ní sex. Mo máa ń wọ
Okó dídó is a sweet thing, sweet experience ni. Kí ló dé tẹ̀ ń sá? Kí ló ń ṣe yín tẹ̀ ń sá?
Ó bọ́dún kí wọ́n máa ṣe ṣìnà torí pẹ̀lú àwọn obìnrin tó wà ń tà yìí, pẹ̀lú nǹkan táwọn ọmọ gẹ́ẹ̀sì yìí ń pọ́n, pẹ̀lú nǹkan tí yàn ń rí níta àti Yínká, kódà ní táwọn èèyàn ò mọ̀ ni pé iṣẹ́ rí ó jẹ́ ti wá ya yẹ̀yẹ́ gan kì TikTok, wọ́n máa gbóbò wá fún ẹ báyìí ni.
Honestly.
Àwọn máa tún máa tó ṣe lórí TikTok. Ní táwọn èèyàn ò mọ̀ ni pé tí social media gan ti ó ti jẹ́ kí sex gan wá jẹ́ kó rí space àwọn ọkùnrin tẹ́wé anywhere tó bá ń tọ̀nù sí báyìí, wàá máa rí ni.
Bọ́dà yẹn tẹ̀sí lọ sanwó dóbò, àwọn tẹ̀sí sanwó bí àlùtọ́ wà níbi táwa wà ní ìlú táwa wà nígbà nínú ńlá ń bí àkílódé ìyàwó ilé gan-an tó bá ní gbọ́kọ̀ òun ṣe bàbá tó bá dẹ̀ láìkí á sọ fún ẹni àwọ̀ yín bọ̀sẹ̀ ọ̀rẹ́ ìyàwó gan máa ṣe sí ẹ, ọ̀rẹ́ ìyàwó ẹ á ṣe sí ẹ, wọ́n ló wà ní ìdílé bá fẹ́ ṣe ẹ̀yà ní dúra yín lé wàtí ẹ̀kọ́ máa dúra yín lórí bẹ́ẹ̀dì ọkọ àtọkọ àti ilé ẹ̀yìn méjèèjì. So àwọn ìyàwó ilé yẹn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ gidi gan, bí akẹ́ tí máa bí akẹ́ tẹ̀ ẹ̀ láìtì wọn, bí akẹ́ dúró oògùn tó lè máa lò dábẹ́ ọgbógun ni bọ́gẹ́ bí ọ̀dẹ̀ sọ kò ń ṣoògùn tó máa lò máìní set ni. Ọkùnrin ò lè fi dára kú, ọkùnrin ò lè fi dára kú. Mi mọ bí táwọn obìnrin ti rí tiwọn o. Ọkùnrin ò lè fi dára kú. Ẹ má bá wa ẹ̀ láìtì wọn mọ́ o. Ṣẹ gbọ́, ẹ jọ.
Ẹ má gbàgbé ilẹ̀ Danabit o, 600,000, buy one get one and a half. Hello.
Hello, wọ́n ní dáṣètò ni màá.
Mo ń gbádùn yín. Last call tí mo fẹ́ gbé lélẹ̀.
Yẹ woman yẹn, òun ló máa tẹ́rù ààrẹ ẹ̀ pàmà. Because àwọn èèyàn ti ṣèyí tó pọ̀ jù náà. Ọkùnrin náà, irú èmi ń sìn at least ẹ̀mẹ́rin máa dóbò kí nínú ọ̀sẹ̀, ó kéré jù nìyẹn. Àfi tíyàwó mi bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ló kù. So tọkùnrin yẹn, tóbìnrin yẹn kó tọ́yọ̀ ààrẹ ẹ̀ pa. Àwọn èèyàn ti advice ẹ̀, wọ́n sọ jù báyìí lọ mà. Ẹ ṣe mà.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n máa fi sí ṣe àlọ. Tó bá di àárọ̀ ọ̀la, lágbára Ọlọ́run, àtúpàdé láyé àti àlàáfíà. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá mi advice obìnrin yẹn, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá mi advice ọkùnrin. But tèmi ni wípé èmi ò sọ̀rọ̀ o, but tó bá kọjú sí ẹ kó tá, tó bá kọ̀yìn sí ẹ kó tá, tó bá kò wọ nìkan kó tẹ́rọ ara ẹ pa. Ẹ má jẹ́ ká máa tanra wa. Kò sẹ́ni tí ò mọ búkọ́ fẹnu sẹ́nu kó parẹ́. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ̀rọ̀ jù gan, gbogbo wa lè di wájọ ń rùn.
Ta ló gbọ́n kó wá wí? Ta ni ò dẹ́ṣẹ̀ rí kó bọ́ síta kó wá sọ? Whosoever is clean, whosoever is sinless, ó yá, cast, cast, cast the first stone. Tó o bá dẹ́ṣẹ̀ rí, sọ̀kò fẹ́lẹ́ṣẹ̀.
Anyway, ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Tó bá di láàárọ̀ la àríra láyà àti àlàáfíà. N tó èmi ò mọ nǹkan tó ń ṣe àwa obìnrin o. Kò èmi ò kò ń ṣe mi o. Èmi, I enjoy sex. Sex is sweet, especially tó bá ti tó age kan, ah ah, tí wọ́n dẹ̀ mú ẹ dáadáa, tó lo finger fún ẹ dáadáa, tó mú ọwọ́. Bóyá àwọn ọkùnrin mi ò dẹ̀ mọ obìnrin touch. Tó bá dàárọ̀ la a máa sọ ẹ. Ó dàárọ̀. Ṣùbọ́mi Gold, Aluta Continua àti gbogbo yín. Délé Gideon, God bless you. Dáre Yomi Adédèjì, Àtàndá Olúwaṣèyí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Princess Ade, God bless you. Ó dàárọ̀.